Tó ǹjẹ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ á máa kí yín pé ẹ káàbọ̀ sórí ètò yìí o. Ẹ rí i pé tẹ́ ẹ bá wo fìlà tí àyè gbẹ̀ngbẹ̀ dé, fìlà yẹn ìní parọ́, ṣé mọ́ parọ́, ṣé sọ bó ṣe rí?
Mi fi bú yín o.
Ṣé sọ?
Ẹ sọ.
Fìlà àwọn alábòsí lọ́jọ́.
Yes.
Sẹ́yìn náà mọ̀.
Mo mọ̀.
Ìyẹn ti dà bẹ́ẹ̀ yẹn.
Ìyẹn ni pé mo fi ń bá àwọn alábòsí wí. Ní tẹ́ ẹ sọ nìyẹn.
Ẹ tí mi ò tí ì sọ ẹ tẹ́ ń bá wí, àmọ́jọ fìlà àwọn alábòsí.
Ok.
Ẹ̀yin tí ẹjọ́ lólùfẹ́ wa ní gbogbo ibi tẹ́ ti ń gbọ́ wa, ẹ jẹ́ ká kọ́kọ́ sáré kéde fún yín bá a ti máa ń sọ wípé a dúpẹ́ dúpẹ́ pẹ̀ ń tẹ̀lé wa lórí Facebook o.
Alábòsí. A dúpẹ́ o.
A sì dúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ̀ ń tẹ̀lé wa lórí YouTube o. Àwa ń tẹnu mọ́ pé Instagram wa, ibẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn fídíò wa ó máa wà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Òun ló fà á tá a fi ń bẹ̀ yín pé ẹni pa ń dídì bẹ̀ yín ni pé kẹ́ ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ ṣe ti follow wa lórí Facebook àti YouTube, ẹ bá wa follow Instagram page wa náà. The same orúkọ tó wà lórí Facebook, ìyẹn Quadri Hamzat, Quadri Hamzat lórí Instagram náà ni. Ṣùgbọ́n kẹ́ ẹ make sure pé lè tẹ́ máa follow yẹn kó jẹ́ lè tó ní background QH Radio yìí lẹ́yìn, ìyẹn blue background wa yìí, òun ni kẹ́ bá wa follow. Ẹ tètè bá wa ṣe bẹ́ẹ̀ sìn bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa lọ́wọ́, so that ẹ lè máa rí gbogbo àwọn fídíò wa lójoojúmọ́, pàápàá jùlọ láwọn ìgbà tí a bá fi sí orí Facebook. Ẹ dákun, àtúnfọlọ́ǹbẹ̀yìn lẹ́ẹ̀kan sí pé kẹ́ ẹ má gbàgbé, ẹ má bá wa follow Instagram page wa báyìí báyìí báyìí, kẹ́ ẹ má bàa gbàgbé, ẹ lè máa rí gbogbo àwọn nǹkan tá a bá ń ṣe ní gbogbo ìgbà. Quadri Hamzat lórí Instagram, ẹ bá wa tẹ̀lé, kẹ́ ẹ dẹ̀ rí pé background tó wà ń bẹ̀, eléyìí tó ní QH Radio yìí lẹ́yìn ni. Ayé gbẹ̀gbẹ̀, kí àwọn aráalé kán lè mọ̀ pé ẹ bá wọn jà, kán sì lè mọ̀ pé inú yín dùn tán. Ọ̀ tẹ́ ẹ ṣe fẹ́mi sì wà lára tèmi, èmi ò mọ̀ mọ́ra, ṣùgbọ́n kí àwọn aráalé.
Ọba ọ̀fẹ́ Kọjá ọba kí gbogbo lé.
Mo kọ́kọ́ kí Alhaji Quadri
Ẹ níjẹba ẹ má jòló yín kó ayò ayé gbẹ ṣe rí ayé ìgbẹ̀gbẹ̀ ṣe rí kíní kan tí èfi mi lọ́kàn balẹ̀, òun ni tẹ́ bá ti ní ẹ̀ ń kí mi, ìfẹ́ ọkàn mi ò fẹ́ kẹ́ ẹ kí mi.
Tó wọ́n sọ pé
Mo fọlọ́ mi. Ẹ má tẹ̀lé tí wọ́n sọ, ẹ má tẹ̀lé tí wọ́n sọ, ẹ má tẹ̀lé tí wọ́n sọ.
Ọ̀rọ̀ Yorùbá wa ló ń tẹ̀lé.
Ẹ̀kọ́ yẹ kán tẹ̀lé, ẹ kàn kí àwọn ará lé.
Mi ò lè mọ́, mi ò lè.
Àwọn àgbà ló sọ.
Kí n tó kí àwọn ará lé.
Àní ẹ má kí mi. Ẹ jọ, mo fọlọ́ ń bẹ̀ yín.
Ó dà. Ó dà, ẹ jẹ́ kí
Ẹ má kí mi.
Ó dà, mo kí Alhaji Quadri Hamzat, Alhaji láti ìlú Ìbàdàn.
Ṣé ẹ rí i pé
Alhaji tó ṣiṣẹ́ ń bí ọ̀rá ayọ̀dí, wọ́n dẹ̀ bí ọ̀rá ayọ̀dí.
Ṣé ẹ gbọ́ Ṣé ẹ gbọ́ nǹkan?
Ẹ èmi tó fẹ́ fi kàn kùn ọmọ olókun ẹ̀sìn.
Ó kìnnù.
Ẹ mo Ẹ
Ìtẹ́ta là ń sọ. Alhaji oní kókóró.
Sọ ní kókóró ṣe ta kókóró rí.
Káyọ̀dé ń gbé náà tì ní ẹ̀ta kulikuli torí ẹ̀ tó ta kókóró bí ọmọ yẹn ó ní kulikuli náà.
Ẹ but wọ́n ní wọ́n náà wọ́n fi nǹkan kan jọ àwọn ará north.
Kí ni òfin jọ?
Rédíò nìyẹn.
Rédíò kékeré. Bátìrì.
Transistor rédíò.
Bátìrì kan ọjọ́ kan ni.
Ẹ mọ̀ pé burú fáwùsá ṣe tí kò mọ̀ ní transistor radio.
Bẹ́ẹ̀ni, bátìrì kan ọjọ́ kan ni.
Ó lè mọ̀ ní gbogbo nǹkan.
Bátìrì kan ọjọ́ kan ni. Àwa tẹ́ ń retí rèé o, àwa la dé.
Retí Àwa la dé.
Dídé tá a dé, adé tọ́lá tọ́lá.
Adétọ́lá tọ́lá.
Àdé tí kókóró ti kókóró.
Ẹ tí ò jẹ́ dáìlò dáadáa náà nìyẹn tí mo ṣe fi yín lẹ̀ tí ì fi dáìlò.
Gbogbo kan tá ń ta Nàìjíríà, kò sí ngara, kò sí rèké tán fa tán ti fa tí wọ́n kò sórí apẹ̀rẹ̀ kọ́mọ wù yín mu, bá ṣe fa tó tuntun yóò wù yín mu.
Yóò wù yàn mu.
A kí gbogbo lélẹ̀ kan sí pé a tún ti dé lónìí ọjọ́ ìṣẹ́gun, a tún ti dé bá a ṣe máa ń dé o lórí ètò yín, ètò wa, ètò current affairs. Akẹ́yìn bàbá òye màmá wa o, gbogbo ojú tó ń gbọ́ wa pátápátá, gbogbo ojú tó ń wò wá lórí Facebook ní lórí rédíò lẹ́ ti ń gbọ́ wa ní àbíkíbi tẹ́ ti mọ̀ wá. A kí wa pé a kú ọjọ́ tòní lẹ́ẹ̀kan sí, a tún ti gbé ṣe yín dé o. A tún gbé ṣe wa dé bá a ṣe máa ń gbé dé Ní gbogbo ojoojúmọ́ bá a ṣe máa ń gbé dé, a tún ti dé náà nù, ká tún bẹ̀rẹ̀ àwọn àkànṣe iṣẹ́ wa.
Gẹ́gẹ́ bí ṣe wa.
Bí Bọ́lá Gbájú lórúkọ tèmi.
Tó, DJ Babjé. Ẹ sọ fún ọ pé mi mọ́ pé láyé gbẹ̀ngbẹ̀.
Ayé bọ̀bọ̀ tá alábàá pè mí ní ayé gbẹ̀ngbẹ̀.
Tọ̀dọ̀ mi nu. Ẹ DJ Babjé.
Bàbá.
Tó ẹ jẹ́ àwọn ará ilé ṣókí.
Ẹ̀ bó ní 21 yìí dárúkọ mọ́ mẹ́rin.
Ah, ah, kókó àti ọ̀rá àtọ̀rá nìkan
Gbogbo ẹ̀yin ènìyàn, gbogbo ẹ̀yin èèyàn mẹ̀sọ̀.
Ohun tẹ́ fi bẹ̀rẹ̀ yẹn, ohun àbòsí ni ní parọ́ fún yín, wàláhì tàlá.
A kí gbogbo ẹ̀yin èèyàn wa pátápátá.
Tàbòsí ni gbogbo tẹ́ ń sọ yẹn. Bọ̀dé sábà sọ lọ, kò sí tá a fẹ́ ṣe sí.
Alájí, mo fẹ́ béèrè nǹkan kan.
Ẹ má béèrè, báwọn náà ṣe náà fẹ́ kí mi lẹ́ẹ̀kan tí mo ní ẹ má kí mi, ẹ má wulẹ̀ béèrè kankan.
Èmi kéyìn ni ó fẹ́ béèrè.
Ìbéèrè tí ò ṣe náà ní kí sábà wulẹ̀ béèrè.
Kíkí àtọ̀ sí Ìbéèrè tí ó ràn iléeṣẹ́ ìlọ́wọ́ ni.
Tó máa gbé iléeṣẹ́ ìga ni.
Tí ó gbé wa lárugẹ.
Kó lè jẹ́ sáfi ilẹ̀ mọ́.
Alájì.
Ẹ má bí mi.
Ní ọjọ́ wọn, lọ́jọ́ wọn àná.
Àní ìfẹ́ ẹbí ayé bọ̀bọ̀ léèrè.
Kẹ́ kò sójú wọn ni tó bá tó ó dà ayé tó sójú yín ní ọjọ́ wọn àná.
Kò sójú tèmi náà. Kò sójú tèmi náà.
Tí aláàjì tí wọ́n bá fẹ́ pe àwọn èèyàn jáde pé àwọn ti dé o níbi táwọn ti ń ta.
Ọ̀rọ̀ ìyẹn, ọ̀rọ̀ tá a sọ ti jọ yẹn.
Tí wọ́n jẹ́ ẹ̀.
Aláàjì, bó ẹ ṣe máa ń polówó.
Ẹ báwo lẹ ṣe ń polówó?
Ṣé ń gbà wo?
Bó ẹ máa ń polówó sọ oní 21 mi ò lè sọ.
Ọ̀nà sì jìn.
Ọ̀nà jìn.
Owó sì kì í owó yìí sì kì í síbẹ̀.
Ọ̀nà òjì, aláàjì, ọ̀nà òjì.
Ẹ aláàjì.
Bó ẹ ṣe máa ń polówó ọ̀rọ̀ àṣọdì, mo lè sọyún.
Àti kókóró.
Bó ẹ máa ń polówó kókóró.
Ó dà, báwo lẹ ṣe ń polówó kókóró?
Bó lẹ́yìn ṣe máa gbó.
Aláàjì ẹ̀sọ́ tó tọ́ gbàtẹ́ lọ́kọ́ṣẹ́ bàbá ẹ̀mí ló lọ́gàá ti lè yí ibi iṣẹ́ lọ sílé tí màmá tó dá yín padà pé.
Àsìkò tí bá kẹ̀ kiri ọ̀tọ̀ ọ̀rá àti bábà the same time ni. Bóyá mo kiri ọ̀rá lọ́mọ wá pẹ́ dé.
Ọgọ́.
Ọ̀gá mi, etí ọ̀gá mi sì rà etí gẹ́gẹ́ ní ẹ máa pè.
Tọ́ba dẹ̀ lẹ́yìn ó tún fi bí ẹ̀yìn tó ẹ̀ tún máa ṣe business lọ.
Business táwa làwọn ní business èmi ìyá ló pè fún un. Wọ́n lé wa bí iṣẹ́ bábà báyìí, ilé tá a bá dé bá wọ́n kàn tún ká lọ lo ẹ̀wà ni. Ah, ọlọ èmi kan tó à ń sọ̀pọ̀tì tí ò jẹ́ ẹ lágbẹ̀ẹ́ kí àwọn ará ilé ká mọ bẹ́tò lọ jàre.
Ẹ tí wàá dá mi lóhùn.
Ẹ má bá ṣe ń polówó ẹja mọ bẹ́tò lọ.
Ẹ jẹ́ mọ̀ pé ìpolówó ọjà.
Èmi polówó mọ̀ kí n má lọ sí i ní.
Aláàjì ẹ̀ máa ń
Ẹ kàn wá lọ sí.
Polówó rí.
Báwo lówó yìí ṣe wá ń pé?
Gbogbo ní ọ̀kan yìí.
Tẹ́lẹ̀ ń tà.
Alájọ náà yóò wọ ẹlẹ́dàá kẹ́ polówó fún wa.
Ẹlẹ́dàá yìí kọ́ ya lọ sùn bí ẹni ẹlẹ́dàá yìí, ẹlẹ́dàá tí ń fi yẹn sábà.
Ẹ fi àjẹ ẹlẹ́dàá wa.
Kíkílẹ̀ yìí ṣe ẹlẹ́dàá tèmi ẹ̀ mú ẹlẹ́dàá tèmi sí é.
A kí gbogbo ẹ̀yin ènìyàn pátápátá, inú wa máa dùn ní ìbànújẹ́ òní kọ̀ọ̀kún sọ̀dẹ̀ kálukú wa.
Àmín, àmín.
Ẹ ṣe rí táwa bá ti dé tó jẹ́ wípé
Ayé gbẹ̀ngbẹ̀, ẹ rí pé tí Fáyọ̀ṣe fẹ́ gbà ó ti jáde o.
Ó ti gbà á. Ẹ wá o, ó dà pé èmi náà mọ̀ bú Tinubu báyìí o.
Àmọ́ ẹ jẹ́ kí Tinubu mọ̀ pé.
Máa fọdún kan bú Tinubu, ẹ máa foṣù kan yìí, èmi náà gbà kó torí Fáyọ̀ṣe bú Tinubu, bú Tinubu.
Tinubu ti padà fún un.
Ẹ máa kí àwọn èèyàn á sọ̀rọ̀ débẹ̀.
Rino Rino ọmọkùnrin bú Tinubu, bú Tinubu, bú Tinubu, sọ pé kò ní certificate igbá kan àwo kan.
Ó ní Ó ní elégbòogi olóró ayérayé À ń bọ̀ nbẹ̀ díje bá bí ẹ kí àwọn ará lé.
Ó gbà ambassador. Olóró ayé ni.
Ẹ gbogbo ẹ̀yin ènìyàn pátápátá tẹ̀ ń gbọ́ wa, ìbànújẹ́ òní kọ̀ọ̀gùn sọ̀dẹ̀ yín.
Àmín.
QH Radio lẹ́ ń gbọ́, Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo èèyàn mọ̀ sí DJ Babs J. Àti dé aníkà pè yín jáde, ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan. Mo kí gbogbo ẹ̀yin QH Radio family pátápátá.
Pátápátá.
Gbogbo bíkíbi tó ti bẹ̀rẹ̀ débi tó parí sí, mo kí yín wípé ẹ kú ìfọmọnìyàn ṣe, ẹ kú ìfẹ́ tẹ̀ ní sí wa ní gbogbo ìgbà.
Ẹ sì káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ o, àti dé o, ẹ mú báírò. Ìgbà ìlà alájì máa ní mò ń pariwo.
Kí ló máa ń ṣe ọmọ Ìjẹ̀bú tẹ́ máa ń pariwo báyìí
N ti mọ̀.
Ọ̀ ṣe àpariwo náà rọ́ọ̀nù díjọ ẹ rọ́ọ̀nù.
Mo ṣe ń wa náà mi tí ì rí náà ni.
Ẹ rí ṣé ebi ẹ ti mu active tán?
Active kan tí wọ́n á lọlẹ̀ ní.
Àwọn lọlẹ̀ ẹ pé ẹ ti wà active, ó ti over bí 2 hours. Rọ́ọ̀nù ni mo pẹ́ lára.
Alájọ yẹn kẹ́ ẹ ṣe dáadáa sí wa lẹ́nu bí mẹ́ta.
Àlọ́.
Nítorí active àbí rọ́ọ̀nù.
Kó mọ̀ tiẹ̀ yówó pléètì oúnjẹ kọ̀ọ̀kan.
Ẹ́.
Èló lówó pléètì kan? 30 30 cedi.
30 30 cedi kí ni? Ṣé ibi ti jó 30 cedi ọ̀nà?
Ẹ̀yẹ tiẹ̀ fún wa náà, ẹlẹ́dàá wò àṣẹ.
Ẹlẹ́dàá yìí dé pé bí ìgbà tí ẹ mọ àwọn ọbẹ̀ tí máa ń lépo lórí tó bá sùn, ẹ mọ ọbẹ̀ tó bá ti sùn tí ẹ mọ ọbẹ̀ tó bá ti sùn.
Tọ́gbé sínú fíríjì. Tọ́gbé sínú fíríjì àbí.
Tẹ́lẹ̀ náà yìí bá sùn báyìí, wọ́n á bí pé à Sọ̀rọ̀ á ní kò sùn dára yìí fún wa ò tó lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Ó gbé mu káfó.
À ń sùn lọ́wọ́.
Ó gbé bàtà fòmù dání àbí.
Tẹ́lẹ̀ náà yìí bá lọ gbá bọ́ọ̀lù fíìdì, yóò tún gbé bẹ́ẹ̀dì lọ́wọ́ torí yóò sùn lọ́wọ́.
Láì ṣe Messi tí ó rí ṣọ́ọ̀tì gbà ní final World Cup.
Ṣe rí ẹ̀kọ́ kan tí mo rí bí ọ̀rọ̀ Messi yẹn, a gbọ́dọ̀ yọ point kan, kò dẹ̀ yẹ káwa èèyàn máa ṣe bẹ́ẹ̀.
Èmi náà dẹ́rẹ́ kọ kan ní ọ̀rọ̀ Arẹ́gbẹ́ṣọlá tèmi náà yọ.
Tẹ́yìn ló tó yọ fún mi nípa ọ̀rọ̀ Messi yẹn. Ẹ wojú gbogbo ayé ti ń pe Messi o, góòtì o, góòtì o, ewúrẹ́ o, ewúrẹ́ ni o.
Ó wá di káwò.
Ìjọ yẹn.
Ẹyọ kan.
Dondo.
Ẹyọ kan.
Dondo.
Tí ò wá sọ́jọ́ lọ ni.
Àní gbogbo first half àtàmì pé Messi wà ń fìdí.
Ìgbẹ́ sọ.
Second half, àwọn yẹn béèrè pé ṣé Messi wà ń fìdí ni.
Ẹ̀rí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lánàá lọ́pàá lẹ́rìn tẹ́ ẹ ní ó yẹ kí gòlí àwọn Spain kó lọ béèrè pé ẹ dákun, ẹsẹ̀ wo mọ̀ sí ẹ̀yìn Pé ẹ gbà bọ́ọ̀ sọ́dọ̀ mi látàárọ̀.
Ó yẹ kó ó yẹ kó dá máa kó kàn ṣubú sórí field. Wá gbé wa, ẹ má wàá gbé mi o, ẹ bá jọ tó dé field ni wọn àgbà bọ̀dọ̀ dọ̀ mi látàárọ̀.
Mo dẹ̀ ń sùn.
Mo dẹ̀ sùn.
Ẹ wọ́n kàn jẹ́ ń gbowó lásán.
Bẹ́ẹ̀ni.
Tó ilé òfin jẹ́ pé tẹ́ ẹ bá ṣe nǹkan kan lọ táyé bá yìí yín gan-an, ń gbọ̀ bá dọjọ́ kan, ọjọ́ kan yìí wọ́n á fi wá máa bú yín, kò dẹ̀ yẹ ká máa ṣe bẹ́ẹ̀.
Ẹ wọ̀rọ̀ Ẹrẹ́gbẹ́ tí mo sọ, Aláàjì.
Ẹlẹ́rẹ́ kọ̀ọ̀kan.
Ẹ rántí pé Arẹ́gbẹ́ ló gbọ́ pa àṣẹ fún Ọọ̀ni Ifẹ̀.
Agbára sì ń bẹ lọ́wọ́ Arẹ́gbẹ́ máa ó lè sọ pé òun ò gbọ́ pa àṣẹ fún Ọọ̀ni Ifẹ̀ ń gbà.
Nígbà yẹn.
Arẹ́gbẹ́ lóde tó ń wọ palace Ọọ̀ni Ifẹ̀ lónìí as nobody.
Ah! Ẹ̀kọ́ ńlá ni nǹkan tẹ́ ẹ mú jáde yẹn, ẹ̀kọ́ ní ńlá gbáà. Kódà a gbọ́dọ̀ sọ̀rọ̀ lórí àárín yẹn tó bí ìṣẹ́jú 10. Arẹ́gbẹ́ kódà tó di pé ó dàfin tẹ́ ẹ tó ń sọ yẹn, ó máa gba appointment ni.
Ó máa gba appointment ni.
Kì í ṣe pé yọkàn kúrò ní yọkàn wẹ̀ tán.
Bẹ́ẹ̀ni.
Yóò wà òun ló gbọ́ pàṣẹ fún Ọọ̀ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀kọ́ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Nígbà tó mọ́ bá tán, òun ló gbọ́ pa àṣẹ fún un.
Ẹ̀yin ará ilé, lẹ́ẹ̀kan sí i, a kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò wa, ètò yín, Current Affairs.
Àwa nù.
Iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana, ibẹ̀ la ti mú wá fún yín. Quadri Hamzat olóko mi, ayé gbẹ̀ngbẹ̀, DJ Babji ọ̀dọ́ wọn ń dà mí láàmú, ṣùgbọ́n kò sí tá a fẹ́ ṣe náà.
Bẹ́ẹ̀ ká kú pé ẹ jẹ́ ká máa lọlé.
Àjọ wà bẹ́ẹ̀ náà ni. Ẹ tiẹ̀ lè lọ.
Ẹ là ń dá yín láàmú.
Ẹ náà ń dá yín láàmú ni.
Alájí ẹ̀ mọ iye wa o.
Tọ́ba lé ní níbì kan, ibì kan là á kọrí sí Dr. Mọ́bọ́lá wọn mi ọmọ ní fowó ṣe.
Fowó Ṣeun, ok, ṣeun, ẹ ṣe ho.
Tinubu bí mi.
Bí mi ò Tinubu bí mi ẹ̀ẹ̀mejì ní wàá ṣe mọ́ pé.
Mo lè mo lè mo lè mo lè mo lè.
A lè kúrò ní Kuwait ká kọrí sọ́dọ̀ mọ́mí wa l'Amẹ́ríkà.
Ká o.
Ẹran tí Amẹ́ríkà ṣe é bínú lọ o, ẹ yà ró dáadáa o.
Ó ṣe bínú lọ́wọ́ tí mo wà yìí.
Taniya.
Tó ẹ ní ìyá ìyá yóò ṣé ìyá yóò gbé forí afẹ́fẹ́ ni.
Alájí, mo lè dísẹ́ lọ́la kẹ́ má rí mi kẹ́kẹ́ kẹ́kẹ́ lórí fídíò kọ̀ mo ti dé airport, mo ti lọ.
Kò ní Amsterdam àbí.
Bẹ́ẹ̀ni.
Oyin jẹ́rìí o, ìní jẹ́rìí.
Ní kò níjẹta oníjẹta àwọn wà ní Columbus.
Ìjẹta
Ẹ mọ̀ parọ́ mọ́ mi, Accra lájọ wà.
Ẹ wo, ẹ̀yin aráalé, ẹ mọ̀dà wọn ló ń jàre. Ìtẹ̀mí fẹ́ fàyọ ni pé ètò yìí, ẹ bá wa ṣí àì dáadáa.
Àbí tá a fẹ́ fà Alájí, ẹ má mọ̀ kó yẹn wa kéré mọ́ lórí ètò yìí.
Ẹ̀yin gan, ẹ̀yin ẹ̀fẹ́ mi gan lọ́bẹ̀ tí ń fi jẹ yán. Èmi gan tí mo gbé yán lẹ̀ ṣe fún lọ́bẹ̀ ni. Ìṣá wa ní fún yán yín kéré kékeré náà ní fún yín. Ẹ̀yin lọ́bẹ̀, èmi níyán. Mo sì ti bẹ̀bẹ̀bẹ̀bẹ̀bẹ̀, ẹ gbọ́ bí a ọbẹ̀ ọ̀yọ́jú.
Àlẹ́gbọ́n bẹ̀ wá sí
Ẹ wá pè mí pé kí n dákun o, ọbẹ̀ tó wà nílẹ̀ lọ́dọ̀ yín o, ẹ̀yin nídìí yẹn tẹ́ fi jẹ́.
Ńgbà gbọ́ bọ̀ Ńgbà gbọ́ bọ̀ àtà ni ẹ polówó mọ́mọ́ ní ìṣẹ́jú kan péré.
Ó sì ti dá mi lójú pé ẹ̀ ní fún mi lọ́bẹ̀. Ọ̀tàn ẹ̀yin náà, ọbẹ̀ àti mọ́ ṣe jọra wọn.
Ó jọra wọn.
Ṣé ẹ̀ tí mo pẹ́ fẹ́ fi yẹn jẹ ni?
Àyàn yín jẹ.
Tó ẹ̀yin èèyàn, ẹ bá wa share program yìí dáadáa. Kẹ́hìndé, má gbàgbé bá a ṣe sọ fún yín pé kẹ́ ẹ bá wa follow Instagram page wa náà. Ẹ bá wa follow ẹ, Quadri Hamzat lórí Instagram, Quadri Hamzat lórí Instagram, kẹ́ ẹ lè máa rí àwọn ètò wa wò lórí Instagram. Òun la fi ń tẹnu mọ́. Ẹ dẹ̀ bá wa share program yìí. Tó ibi tí à ń lọ lórí ètò, ẹ rí pé àwọn ẹ̀kọ́ kan bẹ. Ọ̀rọ̀ táyé bọ̀bọ̀ sọ lẹ́ẹ̀kan yẹn, mo rọrùn bẹ̀ ipe in fact irú nǹkan yẹn gan ó wà lára tiwa náà nínú studio yìí. Ìyẹn pé láàrin àwa àtàwọn fans, ṣe rí, kò sí nǹkan tó máa ń lọ títí, but àsìkò tọ́lọ́run bá tì sí oníkálukú, ó yẹ ká máa gbà bẹ́ẹ̀ pé Ọlọ́run ló ń ṣe ohun gbogbo. Lásìkò Yorùbá Nation, ọ̀pọ̀lọpọ̀ àwọn fans kan lájọ wà ń gbà yẹn. Ìgbà tí Yorùbá Nation lọ tán, àwọn tó jẹ́ pé ní Yorùbá Nation ni wọ́n torí ẹ̀ súnmọ́ wa fi wọ́n fò àrùn pọ̀lọpọ̀ mọ́.
Àwo lọ.
Ìgídá.
But wọ́n ń gbọ́ ètò wa. Ṣé gbogbo àwọn táàrí mọ́ yẹn, wọ́n ń wo ètò wa o, gbogbo wọn pátá ó lọ bẹ́ẹ̀ yẹn. Ìgbà tó ní Mohbad dé, ọ̀tọ̀ làwọn new set of people tá a tó jọ ń ṣe ń gbà yẹn. Etí wọ́n torí ẹ̀ wá tí ò bá ti sí mọ́ fi wọ́n á padà.
Àwo tó lọ.
But bí wọ́n ṣe lọ yẹn, Etí mo ṣe máa ń kí gbogbo àwọn tá a rí mọ́ yẹn pátápátá, bí wọ́n ṣe pọ̀ tó ni pé wọ́n sì ń gbọ́ wa.
Kì í ṣe pé wọ́n gbọ́ wa.
Ṣùgbọ́n nǹkan tí wọ́n ń torí ẹ̀ ń support wa ń gbà yẹn, ẹ jọ̀bọ̀ láṣẹ rọrùn Mohbad bó ní kíní kó ṣe ṣe ayé bọ̀bọ̀ ẹ kú ṣe díje ẹgbà àti send owó lunch fún yín àti send ọdún gbogbo ìgbà tí wọ́n ń send ẹ̀ yẹn, ẹ rí i pé a máa ń discuss ẹ̀ pé nǹkan ò kí ń lọ títí o.
Ìgbà yìí lọ bí òréré.
Àsìkò Yorùbá Nation ti wá, ìyẹn lọ, tí ó ní Mohbad ó wá, ó lọ. A sì dúpẹ́ lọ gbogbo àwọn tí àgbúrò wọn mọ́. Àwọn ń rí wa, àwa nìkan làwa ò rí wọn.
Campaign máa bẹ̀rẹ̀ next month, àwọn kan àtúnretí àwọn àlejò tuntun.
Àwọn míì àtúwọlé now, but àwọn kan ń bẹ tó jẹ́ pé nígbà òjò, nígbà ẹ̀rùn, any topic tó bá rí kó wà,
They are with us.
Àwọn ò bá topic dúró, àwa gangan làwọn ń bá ṣe. In fact, bàbá pè wọ́n, Wọ́n sì ń gbé kọ̀. Àwọn náà sì ń pè wá, wọ́n ń fún wa nímọ̀ràn. Àwọn yẹn ò dúró de pé topic kan làwọn bá lọ. Àwa gangan làwọn ń tẹ̀lé.
Alihamudulilayi.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Alihamudulilayi.
Tó ẹ̀kọ́ tó wá wà ní ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, irú ẹ̀ tó wà lára tiwa náà mo ti sọ yẹn pé ìgbà kan àwọn èèyàn máa ń pè wá wìtìwìtìwìtì lásìkò tí ó jẹ́ pé ó ní nǹkan kan tí wọ́n ń pè wá fún gbà yẹn. Òun ni pé ìtàn ń pè wá fún bó ní ọ̀rọ̀ Mohbad, bó ní kinní kan. Ìgbà tọ́rọ̀ yẹn ti die down, tó ti lọ bó ṣe fẹ́ lọ, òǹkálùkù padà sáàyè ẹ̀. Bó wá ku àwọn tó jẹ́ pé ìfẹ́ tiwa gangan ni wọ́n ní, àwọn yẹn ò lọ. Ẹ̀bùn lára àwọn tá à ń sọ yẹn, wọ́n sì pọ̀ tí wọ́n sì ń monitor wa. Ẹ worú mọ́mí yín lásàkó ẹ̀, mọ́mí yín, kínú yín lè dùn, kínú yín lè dùn.
Tí ó tọkàn yín wá.
Lásàkó mọ́mí yín.
Kásá sọ pé.
Ẹ worú lọ́lí màmá, matron wa, áńgẹ́lì wa lórí ètò. Àtúfàsìkò yìí àfi kí wọn káàbọ̀.
Kí wọn.
Ìyá ẹgbẹ́ wa, àrẹ̀mọ, ẹ bá ń pè bẹ́ẹ̀ ṣe wọ́n ń pè yẹn tó bá yá ó ní tìbí yẹn, àrẹ̀mọlẹ́kún of QH Radio.
Àrẹ̀mọlẹ́kún.
Ẹ bẹ́ẹ̀ ni pé ẹ pè mú abẹ́ bẹ́ẹ̀ wá ní ká máa sọ fún ọ ní.
Ẹ kẹ̀kẹ́ kó lè bá a dùn náà ni kí gbogbo ẹ̀ lè dùn. Ìyá rere akílọ́lì màmá lánàá lẹ́nìí, àtúmọ̀ máa dúpẹ́ lọ́wọ́ wọn tó bá di lọ́la pé wọ́n ṣeun. Bákan náà, senior prophetess Mama J, lára àwọn tó jẹ́ pé àwa náà ń tẹ̀lé, kó ṣe topic. Senior prophetess Mama J, àdúpẹ́. Ìyá àfihàn ní kàkí pẹ̀lú lára àwọn tó jẹ́ pé àwa náà ń tẹ̀lé, kò ń ṣe topic.
Ètò tá a gbé wá.
Kò ń ṣe ètò tá a gbé wa, topic àwa gangan náà ń follow. Lára àwọn tó yẹ pé àwọn náà ń tẹ̀lé, Alhaji Animashaun, Mr Moses Diwa láti France,
Diwa France.
Alhaji Tajudeen Adio láti America, àwa náà ń tẹ̀lé. Alhaji Tajudeen láti Verona ní Italy, àwa náà ń tẹ̀lé. Mrs Florence Oyebanjo, mama ní Kinaland, àwa náà ń tẹ̀lé.
Ayé kò tọ́.
Ah ah, ayé kò tọ́ àti ẹ̀tẹ̀ ráwọn tiwọn.
Staff làwọn.
Ṣe ráyé kò tọ́, staff la lè pe àwọn, torí mi nípa ọ̀rọ̀ fún yín tójú
Correspondent wa nílùú Èkó
ní Nàìjíríà tójú bá pòfin rí, mi tí lè sọ pé ayé kò tó sì ní darapọ̀ mọ́ wa.
Correspondent wa
Bí tí wọ́n ṣe jẹ́ ẹlẹ́ṣẹ̀ sọ yẹn, ṣe ráyé kò tọ́, àwọn tí kò ní fans, orúkọ wọn lè sọ yẹn.
Wọ́n ti
Staff làwọn.
Correspondent wa ní ìlú Nàìjíríà.
Ayé kò tọ́ ti di staff. Ẹ̀ẹ́dẹ̀wò Mr Azeez Ọláwálé láti kò Àná bí staff làwọn náà.
Láti kú.
Ẹ wò Látàyè Yorùbá Nation.
Àwọn náà ti di staff. Látàyè Yorùbá Nation.
Bí staff làwọn náà. Ẹ wo rú àwọn Mr Seun, bí staff làwọn náà.
Jagun.
Jagun. So ẹ wá wo gbogbo àwọn èèyàn bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Àwọn míì wà tó jẹ́ pé a lè má rántí dárúkọ wọn, ṣùgbọ́n tó jẹ́ pé bàbá tí ń wọlé sórí ìlà, a máa kí wọn pé wọ́n káàbọ̀. Bí ètò yẹn ṣe wá ń lọ yẹn, kò sí bá a ṣe ní máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ tó bá nífẹ̀ẹ́ wa dénúdénú. Ọ̀pọ̀lọpọ̀ ní owó bíi téèyàn wà. A rí ẹlòmíì tó jẹ́ pé tó bá sọ̀rọ̀ díẹ̀ báyìí, a ní ẹ wo, ẹ fi wọ́n lẹ́jàre. A dẹ̀ ra àwọn tó jẹ́ pé kò sí nǹkan tẹ́ ẹ lè ṣe, kò ní bínú sí wa. Mrs Bọ́lá Jókòó Sanni láti Amẹ́ríkà, àwa náà ń tẹ̀lé, kò ń ṣe topic tá a bá gbé wa. Ẹ já sáré polówó ọjà. À ń bọ̀.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa gbẹ̀yìn ayọ̀.
Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kò rán ọmọ yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹ̀bẹ̀ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ kẹta oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency, ọ̀kanlọ́mọ nìbàdàn, ògo Ìbàdàn, bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ títí títí títí.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́ ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó mo fẹ́ fún yín níṣẹ́ kékeré kan ṣe àyè gbẹ̀ngbẹ̀. Àwọn kan wà tí ó jẹ́ pé mo tún rántí pé àwa náà ń tẹ̀lé, kò ń ṣe topic tá a bá gbé wá, àwa àjọ máa mú nǹkan náà tá a bá tún rántí.
Kájọ máa mú sọ ẹnu.
Èmi rántí grandma àfin, grandma àfin, àwa náà ń tẹ̀lé.
Èmi tẹ́ bá ti rántí grandma fi a lọ ṣọ́ọ̀ṣì ká sọ pé àárọ̀ náà ti yá àwọn boys.
Alájà Bùnmi.
Alájà Bùnmi.
Alájà Bùnmi, grandma àwọn boys àti ìyá àwọn boys.
Àti ìyá àwọn boys.
Ìyẹn Olúọdẹ.
Èmi wá rántí Àǹtí Fadékẹ́mi.
Àǹtí Fadékẹ́mi, ah, ẹ wò, ẹ má jẹ́ àlọ́ mọ́, ẹ fẹ́ wíìnì mi pẹ̀lú tábàdí àmọ́
No, tó bá jẹ́ inú kó tó bá jẹ́ pé ká máa mú bẹ́ẹ̀ ṣe máa mú torí
Irọ́, ẹ má jẹ́
Èmi náà-
gbogbo nǹkan bíi mú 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 ó wà nínú ó ẹ ti láìkí ẹ̀jọ̀ aláàjì.
Irọ́.
Èmi náà wá rántí Màmá Èkìtì.
Ah, ẹ ò.
Màmá sọ wípé ibi táwọn ti ń ṣiṣẹ́ ní ìsìn, àwọn ò lè máa pè wọlé báwọn ṣe ń pè wọlé tẹ́lẹ̀, ṣùgbọ́n àwọn ń tẹ̀lé wa.
Bẹ́ẹ̀ ni.
Aki Mr. Akínkúọwọ́, káàbọ̀ sórí ètò.
Káàbọ̀.
Mr. Akínkúọwọ́ láti Amẹ́ríkà, ẹ káàbọ̀ sórí ètò.
Bẹ́ẹ̀ mo rántí yáyà
Two. Mo èmi tí wàá rántí yẹ́nyẹ́ one.
Yányán wa ò fọ̀nṣẹ́ dáadáa mọ́, ṣùgbọ́n yányán tù àwọn ń fọ́lọ́ wa. Ṣé àwọn ẹ̀ṣin kìíní yẹn, a gbọ́dọ̀ fàbòsí kún.
Àwọn tó ń fọlọ́.
A gbọ́dọ̀ torí pé a máa àwọn orúkọ tó pọ̀ rẹpẹtẹ tí ó jẹ́ pé tá a bá ní ká máa dárúkọ, á jẹ́ àwọn orúkọ tá a ti jọ wà ń gbà kan.
Kì í sorúkọ o. Tí ẹ mẹ́ pé mo sọ lánàá pé Ọ̀túnba ti pè ti pé wẹ́ ní.
Wọ́n ń gbọ́ ní
Wọ́n fẹ́ máa ń pè wọlé ṣùgbọ́n network.
Ìgbà míì dẹ́wà tó jẹ́ pé wọ́n máa ń try try lórí ìlà tí wọ́n ní ráyè wọlé.
Lórí ìlà.
Ìgbà míì dẹ́wà tó jẹ́ pé yányán yányán tù Wọ́n ń gbọ́ wa anywhere tí wọ́n bá wà.
Ìjọba Bẹ́ẹ̀ ni, wọ́n máa ń busy.
Wọ́n lè má ráyè tó pè. Ẹ̀
Wọ́n sọ pé wọ́n tẹ̀ máa sọ fún wa. Wọ́n máa sọ fún wa.
ẹ rí i pé yányán tù wọ́n current.
Ẹnìkan náà máa ń gbọ́ wa.
Ok, ẹ tó rántí ẹnìkan.
Ẹ̀yìn ní dárúkọ yín tì sí yìí ni.
Ah.
Ẹni yẹn, ìjọ tí ayé kò tọ́ bá ti béèrè wọn pé àti gúrò ẹni ti pé ìjọ yẹn náà máa pè wọlé.
Ìyálóde.
Ìyálóde.
Ìyálóde. Alájà Bùnmi náà ti wọlé. Alájà Bùnmi àti ìyá àti àti ìyá àwọn boys.
Ọ̀dà. Mo tún wá rántí èèyàn kan.
Ẹ rí i pé ìyálóde, ẹ rí i pé àwọn tá a dẹ̀ ń try láti ṣe ni pé tá tó ṣe máa ń wùwà pẹ̀lú àwọn ìyá yìí pé ká máa communicate. Tí ẹ bá open àkáǹtì báǹkì kan, tí ẹ bá operate àkáǹtì yẹn mọ́, kí ni yóò ṣẹlẹ̀ sí àkáǹtì yẹn?
Ó máa wà dormant.
Ẹ rí i pé tó bá yá, wọ́n lè ní àkáǹtì yẹn ò function mọ́.
Kò function mọ́.
Ṣé ẹ mọ̀ pé tá a bá wá rí àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ń communicate pẹ̀lú wa pẹ̀lú position tí wọ́n ní lórí rédíò yìí, oyè yẹn á sì wà ń bẹ̀, but ẹn tá a ti fi sí position kan tá a wà á rí mọ́, ṣé ẹ pé tó bá yá, á fẹ́ tó declare position yẹn vacant fún ẹlòmíì tó tún function, torí ẹni yẹn á ti pè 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 pè, á rí pé ẹni yìí bóyá ètò Mohbad làwọn bá wa, wọ́n dẹ̀ ti lọ ti wọn, àtúnfẹ́ mú position yẹn, àtúnfẹ́ fún ẹlòmíì tó ṣe tó tún fọ́ ẹlẹ́ẹ̀rántí ẹnìkan, DJ Babji.
Ah. Ẹ̀yin ọmọ jagun.
Ọmọ jagun.
Láti Libya.
Ọmọ jagun láti Libya, 100.
Ọmọ jagun. Ọmọ jagun.
100%.
Àwọn náà ṣe rí.
Torí pé ọ̀nà ọmọ jagun náà jìn ní bíi staff náà láti pọ̀ ọmọ jagun náà.
Ibi tí mò ń bọ̀rọ̀ lọ́gọ́ nìyẹn pé abẹ́ lè sọ pé correspondent wa ní Libya.
Ní Libya ni.
Tí Ìyálóde bá ti pè wọlé, àárín gbé o.
Ẹ wo irú.
Ṣé ẹ ti ẹ mọ̀ gbé kọlù Ìyálóde o.
Ẹ wo Mrs Antonia.
Ìjọ ẹ bá dárúkọ wọn, wọ́n wá pè wọlé pé ẹ à ń gbọ́ yín o, à ń kí yín o.
Mrs Antonia. Ṣé ẹ tiẹ̀ rí ìyẹn lásán? Ẹ rí i pé Mr Kinní, àwọn jaja náà ẹ wo irú Mr.
Ẹ wọ àtàlùkù alájà náà.
Àti kí wọn ọ̀rẹ́ yín náà ní àná mo fẹ́ dákọ̀ yìí.
Alùpùpù alájà
Jáde.
Mr Azeez Ọláwálé látìkò.
Àwọn náà tó pè bẹ́ẹ̀.
Staff làwọn náà.
Ẹ rí i pé àti sọ́lẹ̀ kan pé a lè pe àwọn náà ní fans mọ́.
Staff ni wọ́n. Láíláí.
Àwọn ti di staff.
Staff correspondent.
Ẹ̀hẹ́n, wọ́n ti di staff, àwọn náà ti di staff. Ẹ wo irú ọmọ jagun, torí pé Libya jìnnà ni.
Ọmọ jagun. Libya jiyàn bẹ́ẹ̀.
Bíi staff la lè pe ọmọ jagun náà. Lára àwọn tó jẹ́ pé lẹ̀bẹ̀bẹ̀ síbẹ̀ ní tiwọn. Ẹ bá ń gbọ́ lẹ̀bẹ̀bẹ̀ síbẹ̀, ibẹ̀ làwọn náà tún wà. Ta tó yẹ tó ń ṣé ẹ mọ̀ pé ní ẹ wo irú ìyálòde Mrs Antonia, àmọ́ bóyá bó ṣe rí ńgbà kan ló ṣe rí nsìn.
Èèyàn tí mo
Ìgbà kan, ẹ rí i pé tẹ́ ẹ bá ti dárúkọ wọn, ìgbà yẹn náà máa pè wọlé.
Wọ́n bá ti pọ̀ wọlé, mọ̀ gbé.
Wọn á ní kẹ́ ẹ lè mọ̀ pé àwọn ṣì ń gbọ́ yín. Ó ń jẹ́ kí oyè ìyálòde wọn kó sì máa relevant títí dọ̀la, títí dọ̀la. So tá a bá tún ti rántí ẹlòmíì, torí àwọn èèyàn wà náà, ibà ti dákọ̀ grandma fi.
Bẹ́ẹ̀ ni, a ti dárúkọ wọn.
Ok, wẹ́ a jẹ́ pé àwọn yòókù, ah, kí ni ẹ rántí kan?
Grandma lọ UK náà, wọ́n ń gbọ́ wa o.
Grandma UK? Ta ni grandma UK yẹn náà?
Great grandma.
Great grandma UK.
Great, ẹ àmọ́ bóyá wọ́n ń gbọ́ wa.
Wọ́n ń gbọ́ wa.
Ìjọ tẹ̀mí mẹ́kì wọ́n ń gbọ́ wa. Ìjọ tẹ̀ release àwọn ọmọ tá a ṣètò.
Tá a ṣètò.
Àwọn náà send message pé wọ́n ń bú wa gan o.
Ok, wọ́n send ẹ̀ sí yín.
Ètò tá a ṣe ẹ fídíò tí wọ́n sì tún tí mo fi hàn yín. Àwọn náà send ẹ̀ sí mi.
Ok, wọ́n send ẹ̀ fún yín.
Ipe bá a ṣe ṣètò tó táwọn gbọ́ wa tán o.
Ṣé fídíò wa náà send sí?
Link yẹn.
Link tẹ wò tí bàbá ọ̀rẹ́ yín tó.
Ok. Ẹ no Irọ́, ẹ pé link bàbá yẹn nìyẹn.
Àwọn náà send ẹ̀ sí mi. Wọ́n ń gbọ́ wa.
Àwọn lọ.
Tí wọ́n bá gbọ́ wa, wọn ní fọ́ọ̀dẹ̀ sọ pé n ta sọ, wọ́n ti sọ nǹkan mìíràn pa ta sọ o.
Ok, ìyẹn great Àbí great grandma
Great grandma. UK.
UK.
Torí ṣe ń pé ẹ̀ńtà bá ń rí ẹ̀yẹ wo bá a ṣe sọ̀rọ̀ lọ́wọ́ sí Alhaji Tajudeen Adio, ẹ̀rí pa àti sọ̀rọ̀ wọn sẹ́yìn.
Láti sọ̀rọ̀ wọn.
Wọ́n ti wọlé sórí ìlà báyìí. Ẹ̀rí pa àti sọ̀rọ̀ Alhaji Tajudeen Adio wípé tá a bá ń sọ̀rọ̀ àwọn tó jẹ́ pé àwa náà ń tẹ̀lé kò ń ṣe rédíò.
Ẹ bá bẹ̀ wọ́n pé mo ṣe ń wá tí mi yọ̀dọ̀ wọn, màá try láti yọ̀dọ̀ wọn.
Ẹ dákun, ẹ
Tí màá ti-
Ẹ bá wọn sọ ẹ̀dẹ̀ jíṣẹ́ wọn náà, Aláàjì. Báwo lẹ ṣe máa ń ṣe báyìí? Ẹ jíṣẹ́ náà.
Alhaji, ẹ má máa bínú orí mi mọ́.
Ẹ jẹ́ kí ẹ ń bínú orí yín o.
Ẹ ṣe máa máa bínú orí wọn.
Sẹ́yìn òbínú tèmi sẹ́yìn òbínú tèmi.
Mo ní ẹ bá mi sọ fún ẹ pé bí mo ṣe máa ń wá tí mi kì í yọ̀dọ̀ wọn.
Àní ẹjẹ́ àfò.
Kì í ṣàfojúdi.
Mo ti gbọ́. Mo ti gbọ́.
Tí má ti padà wá síbẹ̀, màá try lo 2 days pẹ̀lú wọn.
Àti gbọ́. Ẹ jẹ́ àṣetò.
Gbogbo tẹ́ ẹ̀ sọ yìí ń sìn, gbogbo tẹ́ ẹ̀ fẹ́ believe wọn, tẹ́mi bá sọ pé mi ń lọ Mexico ní bí next month.
Mr Azeez Ọláwálé, ṣe é rí pé gbọ́n pè lájà náà sí ẹ wẹ́ bá ń wó kọ́ mí fún ọ̀kìnní yìí o.
Ajá kí wá ní.
Bóyá ajá ń lé koko ni wọ́n mọ̀ pé.
Ajá orí kòkò lè báyìí o.
So ẹ rí i pé àwọn kan ń bẹ tó jẹ́ pé wọ́n ti wọlé sórí ètò, tá a dẹ̀ ti dárúkọ wọn pé àwọn tó jẹ́ pé àwa náà ń tẹ̀lé, kò ń ṣe topic. Ẹni tó bá tẹ̀lé topic, tá a bá ti parí topic yẹn, ń kálukú wa padà, wọ́n wá lè máa gbọ́ wa underground. Ẹni pa àti dàpọ̀ Alhaji Tajudeen Adio tẹ́lẹ̀, later náà padà join program, wọ́n dẹ̀ message. Ẹ wo orú mi sàṣìṣ Ọláwálé láti Èkó, later ni wọ́n jọ, wọ́n dẹ̀ mọ́ pa àti sọ̀rọ̀ àwọn sẹ́yìn. Ẹ wo orú Àbí láti ẹ̀ sọ̀rọ̀ ayé kò tọ́.
Ìyá àdínní nǹkan. Ìyá àdínní.
Alajẹ, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, Alájà Dáúdù. Ìyá àdínní wa.
Ìyá àdínní.
Bẹ́ẹ̀ ni, then ìyálọ́jà wa láti Republic of Ireland,
Ikọ̀ Island.
Mrs Taiwo láti Republic of Ireland.
Àti ìlọbẹ̀ mi ṣe rántí pé kí n dárúkọ wọn.
Ẹ rí i pé tá a bá ní ká sọ nínú àwọn tó jẹ́ wípé àwa náà ń tẹ̀lé, kò ń ṣe topic tá a bá gbé wá, 24/7, òun ni Mrs Taiwo, ìyálọ́jà wa láti Republic of Ireland, òun ni wọ́n ń gbọ́ wa.
Batch by batch ni.
A tún fi orí ọ̀fẹ́ yìí, a tún fi dúpẹ́ lọ́wọ́ wọn.
Tí àwẹ̀ bá dé, aláwọn àwẹ̀ batch.
Aláwọn àwẹ̀ batch.
Àwọn nínú àwẹ̀.
Ah, àwọn ta yẹn, àwọn yẹn Bí ìgbà tí èrò bo ṣúgà làwọn yẹn.
batch aláwẹ̀ a ní wọn.
Alọ́kùnrin láì bàbá.
Sàwárí fi sálámà lẹ̀ down question ni.
Onítọ̀ oníṣíkìn.
Saheed oníṣíkì.
Ìgbà yẹn ló máa ń wà relevant lórí rédíò lóòótọ́.
Ẹ̀yin èèyàn, adúpẹ́ lọ́wọ́ yín. Ṣé wàá rẹ̀ yín tó jẹ́ pé ẹ ti lọ náà, underground lẹ̀ ń wò wá, àtúndúpẹ́ lọ́wọ́ yín náà. Ẹ̀yin tó dẹ̀ pé ẹ̀ ń wá active, tó jẹ́ pé bí ìgbà tẹ́ ẹ dàbí security tó ń mójútó wa ni pé à ní fẹ́ kí nǹkan kó ṣe àwọn QH radio.
Irọ́, àwọn Èèyàn máa gba promotion, wọ́n wá láti silent listener, wọ́n fara wọn lé, wọ́n tún wá padà sí.
Bẹ́ẹ̀ ni, wọ́n tún wá tún padà sí silent listener.
Silent.
Ẹ̀ ń bá dẹ̀ jẹ́ silent listener fún wa náà, òun náà, òun tó òun, adúpẹ́ lọ́wọ́ wọn.
Àwọn táwọn ń wò wá lórí, tán fọlọ́ lórí YouTube, tán wà ní gbogbo ìgbà.
Bẹ́ẹ̀ ni. Ọ̀tọ̀ pé Ẹ wo gbogbo ẹ̀yin tó ti àjẹ́ pé Ọkàn ò tiẹ̀ sọ̀rọ̀, ọkàn ò bá wa sọ̀rọ̀ rí.
Àwọn ló tọ́pẹ́ jù. YouTube ni. Orí YouTube ni.
Ẹlòmíì ò bá wa sọ̀rọ̀ rí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n sì wò wá YouTube. Ẹ wo kùndùsù tí yín náà, ẹ kùndùsù rẹ lọ mi.
Adúpẹ́ o.
Kùndùsù rẹ lọ ni mo mú lọ́wọ́ yìí.
Móró lẹ mú dání Alájí.
Kùndùsì ni.
Móró kùndùsì kọ́lé, móró lẹ mú dání.
Adúpẹ́ because àwọn èèyàn ti try.
Bẹ́ẹ̀ni.
Ó kàn jẹ́ pé ọba mẹ́wàá, ìgbà mẹ́wàá ni Ẹnìkan ò lólé ayé gbó.
Lórílẹ̀ ayé.
Bẹ́ẹ̀ ni dẹ̀ ṣe rí, ọ̀la ò rí bẹ́ẹ̀ lẹ́fi ní àwọn babaláwo ń.
Wọ́n máa ń dífá ojoojúmọ́.
Àmọ́ síbẹ̀síbẹ̀, tó bá tún di lọ́la ń sìn, ẹ̀wẹ̀ tí ó wà silent lénìí, ó tún lè padà sí public lọ́la.
Bẹ́ẹ̀ni.
Ẹni pé ọ̀pọ̀lọpọ̀ ló ti wà ní public tẹ́lẹ̀ tí wọ́n tún padà sí silent. Láàfin mọ̀ pé life kò permanent.
Ẹbí Premier League ni ẹlòmíì, àwọn mi ò wá Premier League.
Ok, lóòótọ́.
Wọ́n máa padà sí Championship.
Ok, ìmọ̀ rí bẹ́ẹ̀ ní bọ́ọ̀lù yìí náà.
Bẹ́ẹ̀ni, àwọn kan ní relegate, àwọn kan promote.
Ok, ẹlòmíì lè wà ní 10 lénìí kó tún padà sí number 2.
Bẹ́ẹ̀ni.
Ó máa ṣẹlẹ̀ ní bọ́ọ̀lù yìí náà.
Dáadáa.
Ah, ó ti tán. So tá a bá ti ń bètò lọ, àwọn tá a bá tún rántí, á tún gbé ta.
Àwa tá à ń pín lẹ́nu náà, ẹ̀kí wa tá à ń fọlọ́ ilé.
Ah, ẹ̀yin ti ọ̀rọ̀ tí yín bíi scale ni, ẹ bá lọ ọ̀lẹ̀ díẹ̀, ẹ lò òkè díẹ̀.
Àwọn já wa sókè.
Bí n bá gbádùn yín fọ́sẹ̀ 2 tí mo jẹ́ tí dúpẹ́ lọ́wọ́ ọlọ́wọ́ àlẹ́ àdúgbò àkíní ìdí ronú pé wà dá o.
A tún pín A pín lẹ́mìí.
Ọ̀sẹ̀ tí ó wà tó tẹ̀lé báyìí, ọ̀tọ̀ níbi tẹ́ẹ̀tù bá.
Màá ti torí tí
Ìjọ kan mo fẹ́ sùn lóru, mo sì ní ìdí àdúrà kan náà, ilẹ̀ tó fẹ́ mọ́jọ tí èsì ìfẹ́ kan méjèèjì ọ̀wá o, mo sì ní ìdí gbàdúrà pé bọ́ọ̀lù ọmọ jẹ wá.
Àdúrà yẹn ti gbà bẹ́ẹ̀, ṣé àmọ́ relé.
Ẹ ti dé already.
Ẹ, ó dà, tó bá ti di next Aláàjì, tó bá di next week.
Kè wá ṣe lónìí.
Àní wa.
Ẹ ṣé mi sọ fún ẹ, ṣé mi fún yín date kẹ̀kẹ́ ẹ bọ́ wà date kẹ̀kẹ́.
Ẹ jẹ́
Àní Tuesday bí oṣù 6 sẹ́yìn mọ́ lálàá ni pé.
Ẹ náà ni Aláàjì ti wá ṣe
Ó tún wá ṣe
Ọlọ́run ní jẹ́ ọ̀sẹ̀ mọ́, àsìkò yẹn ti kọjá. Ẹ̀yin ará ilé, akànnì ká appreciate àwọn èèyàn. Ṣe mọ̀ pé ọpẹ́ náà ní gbogbo nǹkan.
Yìnyín kẹ́ni ó ṣe mí.
Kẹ́ni ó ṣe mí. Ẹ rí pé Ah, ah, ta tó ni?
Ẹ ti dùpẹ́ tán. Ó kú pé kan.
Lọ́wọ́ ta ni?
Àwọn tó máa ń fún wa lówó lunch, owó breakfast. Bó jẹ́ jẹ́ pé wọ́n tiẹ̀ fún wa mọ́ nísìnyí.
Ok.
Wọ́n onígbà tó ti fi gbá.
Ẹ wá wo.
Tí o bá tiẹ̀ fi mi mọ̀, ẹ tán fi sílẹ̀.
Ẹ wo owó lunch, owó Breakfast ẹ̀ ń sọ yẹn náà, ó ti wà nínú àwọn tó ti wá rí bá a ṣe sọ.
Owó breakfast.
Tóun náà ti ó ti rìn lọ.
Ẹ wo inú ọkàn tí wá ń sìn, àtàwọn tí ó ń gbọ́ wa, tí wọ́n ń communicate pẹ̀lú wa, àtàwọn tó jẹ́ pé àwọn náà ń wò wá, ṣe é pé àwọn náà ń wò wá wa, kò sí báwa ṣe fẹ́ mọ̀ pé wọ́n ń wò wá. Ló fi jẹ́ pé ẹni tó bá ń wò wá, tó fún wa message, àwọn la mọ́ sábà kí. Ṣùgbọ́n bá ṣe ń wò wá, táwa ò mọ̀ pé wọ́n ń wò wá, àtúndúpẹ́ lọ́wọ́ wọn. Bí ọ̀rọ̀ tẹ́ ẹ dẹ̀ sọ, ṣe rí gbogbo ẹni tó bá ti ṣèyẹn lóore rí? Ah! Ẹni ó bá ti ṣe ní lóore rí, Lábẹ́ bí ti wulẹ̀ kó mọ bí oore yẹn ṣe rí kó kéré mọ, torí pé òun ló ní oore yẹn, òun ló dẹ̀ ní nǹkan yẹn, òun ló dẹ̀ lówó ẹ̀. Ó yẹ kéèyàn máa dúpẹ́ lọ lọ́wọ́ onítọ̀hún.
Àbí o.
Alájà Bùnmi, wọ́n máa ń ṣe kí ẹ wò nísìn ṣe rí kó wọ́n lẹ́yìn tí yóò parọ́ ní ó sọ pé lẹ́rìí òun.
Ó wà ní àlùjáná.
Ó wà ní Libya lọ́nà ọ̀dọ̀ ọmọ jagun.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dọ̀ ẹ̀ bá fẹ́ parọ́, ọ̀nà Libya lèyẹn máa ń parọ́ mọ́.
Ọ̀dọ̀ tèmi tí wà ní US.
Ẹ rí pé àti kí àti Fadékẹ́mi náà tẹ̀lé wípé lára àwọn tó jẹ́ pé àwa ni wọ́n ń tẹ̀lé, kò ń ṣe topic. Ẹni tó bá tẹ̀lé topic, tí topic yẹn bá ti lọ, a lè má rí wọn mọ́. But àti kí àti Fadékẹ́mi sẹ́yìn, àwọn náà tó ti wọlé sórí ìlà. Tẹ́fì mọ̀ pé confirmation wípé àwọn tá à ń darúkọ yẹn, wọ́n lẹ̀ mọ́ wa lẹ́yìn bí ìgbà tí ike tọ́ àǹtí kan bẹ àti Simbi nígbà mo ń kí, sorry.
Nígbà tẹ́ ń
Kiri mọ́ínmọ́ín.
Oníbàárà mi ni wọ́n bọ̀
Báwo lẹ ṣe ń papẹ́ ẹ̀ ṣe ń polówó?
Ìyẹn ò kẹ́yìn, but àǹtí Simbi, ike wọn, ah, kọlọ Ọlọ́run.
Ẹ bá fẹ́ pe àǹtí Simbi jáde nígbà yẹn.
Mo ṣe máa pè é náà nìyẹn, àǹtí Simbi.
Ẹ máa lọ sẹ́nu ọ̀nà àǹtí Simbi.
Ọmọ olúwo ni wọ́n.
Ìyẹn ò kẹ́yìn. So àǹtí Fadékẹ́mi náà tó ti wọlé sórí là á kí wọn kí wọ́n káàbọ̀. So Alájà ṣe rí wẹ́
Mo sọ pé àti fẹ̀ ní àǹtí Simbi yẹn lọ́tún máa wá.
Asákì gbogbo àwọn tí ó jẹ́ fans wa, bí ọ̀rọ̀ tẹ sọ pé àtàwọn tó ti fún yín lówó lunch rí, tí wọ́n ń wò yín sí, tí wọ́n fún yín mọ́.
A dúpẹ́ lọ́wọ́ wọn o.
Èmi fẹ́ sọ kinní kan pé Ṣe rí ẹni ó bá ń ṣe ni lóore rí tí ò wá ṣe ni lóore mọ́, ẹ jẹ́ ká gbé kinní yẹn lọ sínú ìgbàgbọ́ kan.
Owó breakfast, a dúpẹ́ o.
Wọ́n ní àjùmọ̀bí ò kan tànú, ẹni Ọlọ́run bá rán sí ni, òun ló ń ṣe ni lóore.
Ó ní o.
Ẹni tó bá ti wá ṣe ni lóore rí tí ò ṣe ni lóore mọ́, ìgbàgbọ́ tá a máa gbé lọ síbẹ̀ ni pé èèyàn dáadáa tó nítọ̀hún jẹ́ ńgbà yẹn, èèyàn dáadáa náà sì ló nítọ̀hún. Ṣùgbọ́n oore tọ́lọ́run ló máa ṣe, òun ló ti ṣe yẹn.
Ṣe yẹn.
Ṣé ẹ mọ̀ pé Ọlọ́run ló máa ń rán yàn? Ó yà lọ ṣo. Ẹ wo Alájà Bùnmi, mo fẹ́ fi ọ̀rọ̀ wọn ṣe àpẹẹrẹ. Ìdí mo ṣe fẹ́ fọ̀rọ̀ Alájà Bùnmi ṣe àpẹẹrẹ, tí mo ṣe fẹ́ lo ọ̀rọ̀ wọn láti fi ṣe àpẹẹrẹ, òun ni wípé b'Alájà Bùnmi ṣe wà ń sìn, tó bá ipa nídìí ẹ̀, Alájà Bùnmi, ẹjọ́ a máa nídìí 200,000. Ẹ máa wo ọ̀rọ̀ tí mò ń sọ yẹn o. Mo mọ̀ọ́mọ̀ fẹ́ fi Alájà Bùnmi ṣe àpẹẹrẹ ni inú gbogbo àwọn fans bá ṣe pọ̀ tó, torí pé ẹ̀kọ́ ń bẹ nínú ọ̀rọ̀ wọn yẹn. Àwọn èèyàn máa ń ṣe wá lóore tá a dẹ̀ máa ń dúpẹ́, but ní tí mo ṣe fẹ́ lo Alájà Bùnmi láti fi wọ́n ṣe àpẹẹrẹ, òun ni wípé mo sọ fún bá a ṣe wà tí tá a bá nídìí 200,000 fún àpẹẹrẹ báyìí báyìí, Alájà Bùnmi á sọ pé, ah, àwọn ò lówó yẹn lọ́wọ́. Ṣé ẹni bó ṣe láwọn ò ní yẹn, àwọn á wá gbé ọ̀rọ̀ wa sórí, wọ́n á wá máa pe àwọn èèyàn táwa ò mọ̀: jọba mi send ₦20,000, jọba mi send 15, jọba mi send. Àwọn ni wọ́n wá pe àwọn èèyàn táwa ò rí rí tí wọ́n ó dẹ̀ da 200,000 yẹn jọ. Ṣé ẹ pé èèyàn kan tó ẹ pé irú
Látàrí wípé wọ́n gbé wa sí ọkàn nìyẹn o.
Ṣé ẹ pé èèyàn kan tó làwọn? Ṣé ẹ pé tá a bá nídìí kankan sìn, tá a bá gbé síwájú lọ́lí màmá pé ẹ pé lọ́lí màmá ọ̀tẹ̀ fúnra ara tiwọn ni gbàgbà, àwọn ọ̀tẹ̀ direct ni. But Alájà Bùnmi á sáré débi pé ẹ wà ní màlá pé kò sí lọ́wọ́ tiwọn gangan.
Pé kí nǹkan kan mọ́ ṣàwọn ọmọ yìí.
Ẹ wà ní màlá pé kò sí lọ́wọ́ wọn. Bá a ṣe wọ́n sọ fún wa pé kò sí kọ́dẹ̀ gbàgbé ẹ̀ síbẹ̀ rí, wọ́n wá máa pe Bójú òṣè ní tiwọn pé à jọba mi ṣe báyìí, jọba mi ṣe báyìí, wọ́n á dẹ̀ ṣe kí owó yẹn á dẹ̀ pé látọ̀dọ̀ wọn.
Ojú òṣè ní tiwa.
Níta fẹ́ fàyọ ni pé I really appreciate. Ẹni pé ọpẹ́ ló pọ̀ jù nínú ètò tá à ń ṣe lénìí. I really appreciate. Message ẹnìkan náà wọlé láìpẹ́. À ń wò yín o, ṣé à ń wò yín ni àbá ń gbádùn yín? Ah, ẹnìkan náà wọlé tí sweet mother ni wọ́n kọ. Ah, ẹ jọ̀ọ́, ẹ bá mi forúkọ yín ránṣẹ́ o, ẹ bá mi tẹ orúkọ yín ránṣẹ́ o. Mọ́mì wa kan tí wọ́n kọ sàlámà lè kún àwọn òyìn o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa forúkọ yín ránṣẹ́. Ẹ jọ̀ọ́, ó gbọ́, ó yẹ ká kí, ó yẹ ká kí yín jáde, ó yẹ ká kí yín jáde, ó yẹ ká kí wọn. Ẹ jọ̀ọ́, ẹ bá forúkọ yín, ẹ bá forúkọ yín, ẹ bá torúkọ yín ránṣẹ́. So adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn fans wa.
Adúpẹ́, adúpẹ́.
Ibi tí à ń lọ nìyẹn. Báwọn ìbádẹ́ tó ṣe ń wọlé, á tó máa kí wọn náà ni.
Àmọ́ kí n.
Á tó máa kí wọn náà ni. Wọ́n ti ń tẹ̀. So tá a fẹ́ fàyọ, àwọn èèyàn tó máa rí wípé ẹni tí ẹ̀mí sísọ ilé ẹ̀ Sherifat, grandma ni wọ́n láti Canada. Àánú ò lè má wò wá.
Canada, ok.
Ẹ jọ, mo fọlọ́n bẹ̀yìn tọ́lá bísí. Ẹ jọ, abísí, mo fọlọ́n bẹ̀yìn abísí. So ẹ má jẹ́ ojú bẹ́ẹ̀ lọ.
Kánò sọ àdúgbò ní ìsinmi lè try kí n check wọn.
Tó ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ọ̀rọ̀ gómìnà Ṣèyí Mákindé, lẹ́ẹ̀kan sí, gbogbo ẹ̀yin lólùfẹ́ wa, Ẹ má gbàgbé ọ̀rọ̀ tá a ti sọ fún yín pé current affairs lẹ̀ ń gbọ́. Iléeṣẹ́ QH Radio òun la ti ń kàn sí yín. Ẹ bá wa share program yìí dáadáa. Ẹ dẹ̀ má gbàgbé láti follow wa lórí Instagram. Ní orí Instagram wa, Quadri Hamzat òun lórúkọ tó wà ń bẹ̀. Background tẹ máa rí òun náà ní background QH Radio yìí, òun ló wà nínú fọ́tò yẹn. Ẹ bá wa share program yìí dáadáa. Ọ̀rọ̀ gómìnà Ṣèyí Mákindé àti Tinubu.
Ṣèyí, Ṣèyí.
Ní ẹjọ́.
Ṣèyí, Ṣèyí.
Ọ̀rọ̀ tí ń gbọ́n mọ́dọ̀, ọ̀rọ̀ tí máa ń dún àwọn èèyàn lẹ́mọ̀ fi ń jò.
Ṣèyí, Olúwa Ṣèyí, ọmọ Mákindé Ṣèyí.
Àfẹnitádìtẹ̀ lásán pé Ṣèyí ó Ṣèyí tó.
Bó bá kó ń gómìnà yóò mẹ́pẹ́ nìkan ò dìtẹ̀ ń wo.
Àyè gbẹ̀gbẹ̀ sí ìṣègbè yàtọ̀ kan ti ń ṣe mítìn pa Ṣèyí Mákindé.
Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀ o.
Eégún aláré.
Eégún aláré.
Ọ̀dà.
Ọ̀rọ̀ Ṣèyí Mákindé àtọ̀rọ̀ Tinubu, kí la fẹ́ ṣe sí báyìí?
Ṣáwa.
Ẹ̀yin náà mo ń bi léèrè.
Aláàjì.
Táwa fẹ́ ṣe sí.
Ẹ̀yin náà ni mo ń bi yín náà.
Ọ̀rọ̀ wa fẹ́ dàbí ẹni tí ò jẹ gbì kò lè kú gbì. Àwa yìí ṣe gómìnà.
Ìtọ́jẹ́ ń bi yín léèrè ni pé wọ́n ní Tinubu burú.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ mi ṣe máa ń gbọ́, ṣùgbọ́n mi máa ń rí àpẹẹrẹ ìfà mi ní parọ́ fún yín. Lójú mi, Tinubu máa ń fẹ́ jọ mógún lójú tèmi.
Tinubu ò burú o.
Ayé gbẹ̀ngbẹ̀, DJ Babjé.
Bàbá.
Lójú tèmi, mi ní parọ́ fún yín, èmi fẹ́ rí Tinubu bíi mugun àwọn ọmọọṣẹ́ rẹ̀.
Tinubu ò burú o.
Mo fẹ́ rí Tinubu bígbà tí pé ó fẹ́ jẹ́ mugun fún gbogbo àwọn ọmọọṣẹ́ tí ń tẹ̀lé. Kí ló fà á tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé ṣé bọ́rọ̀ kan lẹ fi rẹ́rìn tẹ fi ṣàwàdà níbẹ̀rẹ̀ ètò yẹn? Kí lẹ fi ṣàwàdà? Ẹni kò sígbà tẹ́yìn náà ò ní máa bú Tinubu báyìí o.
Bẹ́ẹ̀ni.
Tọ́nà tí ń bu àbúsoríire ló máa ń jẹ́.
Àwọn gbogbo àwọn tó bú wọn fún wọn lápọ̀npẹ́ nígbà tó padà yá.
Kò sì ṣe àwọn èébú pé à orí bàbá burú.
Àwọn èébú gidi.
Àwọn nǹkan tó lè bàyàn ló kọjẹ́.
Bẹ́ẹ̀ni.
Àwọn nǹkan tó lè ba ayé yẹn jẹ́. Ok, ẹ jẹ́ ká lo Reno Omokri ká fi ṣàpẹẹrẹ.
Alhaji.
Ẹ tí mo ṣe ha.
Ẹ wo àwọn èébú tó jẹ́ pé kápẹ́jọba tó wà bẹ́ẹ̀ tẹ́lẹ̀ kò nífẹ̀ẹ́ onítọ̀hún, ó yẹ ká gbé Tinubu ju ẹ̀wọ̀n ni. Nígbà tó bá sọ pé kò sí ẹni tó gbé oògùn olóró tó Tinubu, ọ̀rọ̀ tó burú débi wípé Tinu ẹ̀ Sowore tó fi ṣe evidence ní court
court.
Pé Tinubu o, ó ló mọ̀ pé criminal ni wọ́n dẹ̀ ní bó ló ṣe mọ̀, ó ní ẹgbà inú fídíò rẹ̀ nù mọ́ kiri mo ti rí ẹgbà ẹni tó pè bẹ́ẹ̀ nìyẹn. Ó ní tó ń dẹ̀ fi gbà pé lóòótọ́ criminal Tinubu, ó ló ń dẹ̀ rí pé bó ṣe bú Tinubu tán lóòótọ́ ni Tinubu bá fún ní appointment. Ó níbi tó ń ti believe pé criminal ni Tinubu lọ́dọ̀ tòun nìyẹn lóòótọ́. Ó fi bọ̀bọ̀ yìí náà ṣàpẹẹrẹ, bọ̀bọ̀ tó lọ ṣe interview ní Àjàsíra yìí, bọ̀bọ̀ kan tó lọ ṣe interview ní Àjàsíra time kan, ẹ báwo
Màá
ẹ àrántí báwo kíní kan, àwọn èèyàn máa rántí ẹ̀. Akímọ́mi wa Alájà Àdùnní, ẹ rí i pé wọ́n wà lórí rédíò bá ṣe ń sọ̀rọ̀ yìí. Àwa ò dẹ̀ mọ̀ pé ń gbọ́ rédíò, àwọn náà tẹ orúkọ ránṣẹ́. Inú mi máa ń dùn tí n bá ti rírú àwọn èèyàn báyìí.
Láti bo náà ti ń gbọ́ wa?
Ẹ̀yin ọ̀kan yín, Amẹ́ríkà ni but kò kàn yín. Láti Amẹ́ríkà ni but kò kàn yín.
Kò kàn lè ṣe wa.
Kò kàn yín.
Ah, ok.
Alájà Àdùnní, ẹ káàbọ̀ mọ́ mi wá, ẹ káàbọ̀ sórí ètò. Ọkùnrin tá à ń sọ yìí náà, òun ni wọ́n ń play fídíò àsìkò tó sọ pé Tinubu ò dáa, kìíní àwọn èébú ńláńlá bọ́ ṣe ń bọ̀bọ́ yẹn gangan Buhala, ẹ ṣeun.
Buhala.
Ẹ ṣeun, ẹ Mr. Atisọláwálé náírà mi létí.
Buhala.
Ẹ wá dúró èébú tó bú Tinubu láyé, kí ni ó padà ṣẹlẹ̀? Àbúgbà appointment ló máa ń jẹ́. Ẹ wo bí Tinubu ṣe wà yẹn, kẹ́ ẹ tó mọ̀ pé Tinubu ń gbọ́ ètò wa, ẹ jẹ́ aṣọ tí ò dá ń pa ẹ̀ tó wá jẹ́ ọ̀rọ̀ tó jẹ́ pé ọ̀rọ̀ tí ò mú làákà ìdání, ó dàbí ká máa sọ nǹkan tí a mọ̀ nípa Tinubu. Ṣé ẹ mọ̀ pé ẹni tó ń sọ̀rọ̀ tí ò mọ̀ nípa èèyàn kọ́ wá ní ayé bọ̀bọ̀ bẹ́ẹ̀ ṣe ń wo yẹn o, 419 ni, kì í súnlé gan, ẹ máa jáde lóru ni. Ṣé ẹnìkan tó lè sọ yẹn, ó yẹ kó jẹ́ ẹni tó ń sùn sínú ilé pẹ̀lú ayé bọ̀bọ̀. Kò ń sí ìwọ kan tó kàn rò pé torí pé ẹjọ́ ń ṣiṣẹ́ kankan náà, ó fẹ́ máa fi yẹn kàn máa fi bú ayé bọ̀bọ̀ lásán. Nígbà bá mú ọ pé kó wá sọ, kó wá fìdí tó sọ múlẹ̀, kí ló sọ? Òun ni mo fi sọ pé lójú tèmi, Tinubu máa ń fẹ́ dàbí mugun fún àwọn ọmọọṣẹ́, torí ó fẹ́ dàbí pé Tinubu ó lẹ́mìí ìdáríjìn, kò kì í bínú tán. Tinubu kì í bínú tán. Ọba ní kòrò ṣe interview kan lẹ́nu bí ìjì ló ń bí, Ó bẹ̀rẹ̀ sí sọ àwọn nǹkan kan tẹ́ fi mọ̀ pé kò yẹ kí irú ọba níkòrò tó lè súnmọ́ Tinubu mọ́. Síbẹ̀ ọmọ Tinubu náà tún ni. Ẹ má jẹ́ kọ́rọ̀ Arẹ́gbẹ́ṣọlá bàbá ẹlẹ́sìn kí tẹ̀blíkì yẹn, ẹ má jẹ́ odi gbígbà tó di lọ́la ẹ tún lè balẹ̀ gbẹ Tinubu padà. Ẹ wo nǹkan tí Fáyọ̀ṣe fojú Tinubu rí. Ayé gbẹ̀gbẹ̀ ẹ ń de àwọn ọ̀rọ̀ yẹn. Díje bàbá Ẹ wo tí Fáyọ̀ṣe tó fojú Tinubu rí.
Bàbá.
Àbúrò Fáyọ̀ṣe gan jáde, Isaac Fáyọ̀ṣe, òun gan jáde pé ó kọ́kọ́ post news kan tẹ́gbọ̀n rẹ̀ fi síta nígbà tó bú Tinubu dáàrin kan. Ó ní kódà tí Tinubu bá pe òun tó fóun ní appointment, tó fóun ní minister, ó lóun máa reject ẹ ní. Fáyọ̀ṣe ti sọ bẹ́ẹ̀. Àbúrò rẹ̀ Isaac Fáyọ̀ṣe gẹ́gẹ́ ló post ẹ̀. Ọlẹ́gbọ́n mi, ẹ bá mi wo news yìí, kí ló wá ń ṣẹlẹ̀ lénìí? Kó tó wá di pé wọ́n fi ṣe, wọ́n ṣe Fáyọ̀ṣe ṣe ẹni tó jẹ́ chairman fún rural electrification project. Ẹ get pé àwọn ná ìgbèríko, wọ́n fẹ́ dàbí àwọn tó máa wà lọ́ndà minister of power, so òun ló máa mójútó gbogbo àwọn agboolé agboolé, àwọn ìgbín bí iná ṣe máa dé gbogbo àwọn ìgbèríko. Ẹ̀wùn tí Fáyọ̀ṣe fojú Tinubu rí láyé lèmi fi ní lójú tèmi o, bí mugun àwọn tó ń tẹ̀lé Tinubu, òun lèmi fẹ́ ka Tinubu kún, toró fẹ́ dàbí pé kò kì í bínú tán. Ó ti fẹ́ sọ di mugun bẹ́lẹ̀ ìbáṣẹ lẹ́nìí tó ṣe oríṣiríṣi ẹjọ́ di kíní ẹ̀ tó ti bá pẹ̀lú Tinubu. Ó wá fẹ́ dàbí pé Tinubu yẹn bí ìgbà tó jẹ́ pé ẹni tó lẹ́mìí ìdáríjì ni. Àmọ́ nítorí yẹ kí wọ́n máa ṣe wá ni pé àwọn tó bá wá sọ̀rọ̀ wọn dáadáa náà, ó yẹ kí Tinubu ọmọ ránṣẹ́ sí wọn, Kọ́ máa ṣe àwọn tó sọ̀rọ̀ wọn dáadáa náà lóore, tọ́nà tó ń bu àwọn náà ń gbádùn ní tó fi hàn pé bàbá yẹn ò kì í bínú tán.
Àbí?
Ó kàn jẹ́ politician tó jẹ́ pé Ọlọ́run ló mọ bó ṣe máa ń ṣe nǹkan títí ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó súnmọ́ ni wọ́n ti ṣẹ̀rí kẹ́ẹ̀dẹ̀ tó mọ̀, wọ́n tún ti lọ́rẹ́ rẹ̀ nìyẹn. Ẹ wo nǹkan tí ó ṣẹlẹ̀ láàrin ìgbà tí Tinubu àti Ọ̀ṣínbàjò tí wọ́n ń contest. Senator Teslim Kọ́láwọlé Fọlárìn, ẹ wo ohun tó ṣe fún Tinubu. Tinubu tó ti sọ́dọ̀ ọmọ báyìí àtọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì ní tó fi hàn wá wípé Tinubu ò kì í bínú tán. Ibi tí mo wá ń lọ ni pé déédéé nǹkan tí Ṣèyí Mákindé wá gbé sọ́kàn tó wá fa nǹkan tí Ṣèyí Mákindé fi wá jẹ́ pé ó sàǹtakù Tinubu ni ọ̀wà yémi ayé gbẹ̀gbẹ̀. Ìdí tó fi wá jẹ́ pé títí dọ̀la tẹ̀ Ṣèyí Mákindé, mo fẹ́ play kíní kan fún yín sí. Ayé gbẹ̀gbẹ̀, mo mọ̀mọ́ fẹ́ play kíní yẹn fún yín. Ẹ ṣeun ẹlẹ́gbàgbà Daniel Bwala, àwọn náà ti fún wa ní fún ni mu ọkùnrin yẹn. Ayé gbẹ̀gbẹ̀, mo fẹ́ play kíní yẹn fún yín, mo fẹ́ kẹ́ ẹ rí i níyì tó fi hàn wá pé Ọlọ́run nìkan ló mọ nǹkan tí
Èèyàn.
No, tí Ṣèyí Mákindé tí tó wọ bẹ́ẹ̀ ni sábà rẹ̀ náà ni.
Ẹ òun náà ni. Èèyàn mọ̀.
Ẹ gbọ́ kínní, ẹ máa ẹ gbọ́ kínní ayé gbẹ̀gbẹ̀, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ kínní dáadáa, ayé gbẹ̀gbẹ̀.
We don't need the federal government to tell us what to do. We know what to do and we know what is good for our people. People. We can run our own affairs. The federal government is not superior constitutionally to the state government. Well, they have more resources than the states, but the jurisdiction is coordinate. So we can do what is right in Oyo State, and we've been doing what is right in Oyo State. So we inherited local government, owing salaries, pensions, and gratuities, head of state.
Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Lóòótọ́ ní tí Governor Mákindé sọ yẹn, bó kúkú ṣe rí ni wọ́n ṣe sọ yẹn, gbogbo governor náà ló dẹ̀ mọ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹni tó bá sọ̀rọ̀ báyìí, ẹ mọ̀ pé nǹkan kan ń bẹ lọ́kàn ẹ̀. Kò ń dẹ̀ ṣe fẹ́ sọ̀rọ̀ tí wọ́n máa sọ lélẹ̀. Mákindé ṣàn ń ṣèṣe pé bígbà tí ìjà ń bẹ láàrin àwọn àti President Bola Ahmed Tinubu, àwa mọ̀ láì ṣe pé bóyá Ìgbò làwọn àbí Haúsá tábà pé bóyá ayé gbẹ̀ngbẹ̀ tẹ̀lé ọ̀rọ̀ tí mò ń sọ.
Wọ́n pẹ̀lú Alhaji.
Òun ni mo ṣe rò pé gbogbo àwọn ọ̀rọ̀ yìí, ká mú lẹ́yọ kọ̀ọ̀kan, ká mú lẹ́yọ kọ̀ọ̀kan, ká mú lẹ́yọ kọ̀ọ̀kan.
Ẹni pé kan ní ti Ṣèyí Mákindé tá a ti sọ yìí.
Bẹ́ẹ̀ni.
Ìkànnì gbogbo àwọn tó jẹ́ pé àbúsoríire ni wọ́n ń bú Tinubu, tí wọ́n dẹ̀ mọ́ ní Tinubu, Tinubu burú, Tinubu burú. Lójú tèmi bá a ṣe wá, ǹjẹ́ Tinubu ṣèyàn tó burú la wá lè pè báyìí? Kí láà sọ pé ń ṣẹlẹ̀ láàrin Ṣèyí Mákindé? Ni mo fi sọ pé ọ̀rọ̀ tẹ sọ láàkan pẹ̀lú Arẹ́gbẹ́, ẹ̀kọ́ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Then Ọ̀ṣun tí sì tún ń dàrú dì sìn, kí ẹkú ti sọ̀rọ̀ bá ní kí la fẹ́ ṣe, mo ní tẹ́ni sáwà.
Sáwa.
Tó ẹ jẹ́ á gbé àwọn ọ̀rọ̀ náà yẹ̀ wò.
Ẹ ṣeun Alhaji, ya kí gbogbo lélẹ̀ kan sí i. Ibi tí wàá ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, Alhaji, ni pé a kí gbogbo àwọn NURTW Lagos chapter, a kí wọn wípé Wọ́n kú ọ̀rọ̀ èèyàn, wọ́n kó ara fẹ́ra kù ẹni rẹ̀ tó lọ, Tọ́ba Ìjàyà.
wọ́n kú ọ̀rọ̀ èèyàn.
Bó ti jẹ́ pé èmi ò tiẹ̀ mẹ́niyàn, Alhaji.
Abẹ́ẹ̀rí ikú máa ń jẹ́ èèyàn popular ní.
Ṣùgbọ́n story ẹ̀ tí mo ti gbọ́, story ẹ̀ tí mo ti gbọ́ So far so good, ó jẹ́ kí n rí i pé ẹni náà, òun náà Òun náà gbìyànjú náà ayé.
Iṣẹ́ ikú máa ń jẹ́ kéèyàn ò popular ni. Wọ́n gbìyànjú ní ayé. Wọ́n gbìyànjú.
Kí kọ́lọ́mbà wọn tẹ̀ wọ́n sí.
Kódà gan, jagunjagun ni wọ́n pè wọ́n.
Kọ́lọ́mbà.
Jagunjagun náà pè wọ́n. Mo rí ẹnìkan tó fi write up kan síta, ó ní òun fẹ́ kí àwọn tó jẹ́ member NURTW ẹ̀ tó lè fi náà kọ́rọ̀ yìí, ó lóun fẹ́ kán kẹ́kọ̀ọ́ nínú ọ̀rọ̀ Tọ́ba Ìjàyà. Wọ́n ní Tọ́ba Ìjàyà, Pàṣẹ náà máa ń kì í, èèyàn Tọ́ba Ìjàyà gbogbo ìdí òro, èyí tó ẹni kọrin mọ́.
Ah, so ní Pasuma ń kì í.
Ó ní bẹ́ẹ̀ ni, èèyàn Tọ́ba Ìjàyà gbogbo ìdí òro. Wọ́n ní ní Fàdèyí, ọ̀rọ̀ tí mò ń sọ yìí náà, àwọn ẹlẹ́gbàá àgbà àti Mr Azeez Ọláwálé wọ́n máa jẹ́rìí sí i.
Gbọ́dọ̀ mọ̀ sí i.
Wọ́n ní ní Fàdèyí, wọ́n ló ní left and right, ibi títí tí bá kọjá báyìí, ó dàbí Mushin náà, apá bí àtàpá bí. So tíjà bá wá dé, àwọn tí bí ò tó bẹ́ẹ̀ kan fònà síbí, àwọn tí bí náà ò tó bẹ́ẹ̀ kan fònà síbí. Ta ló sọ̀rọ̀ yẹn fún mi lánàá? Ta ẹnìkan lájọ ń sọ̀rọ̀ lánàá. Wọ́n ní ní Fàdèyí, wọ́n ń pè nìkan ní J-Plum, J-Plum àbí J-Plum ni. J-Plum yẹn lòun àti àfa kan tí wọ́n fẹ́ gàn dín báyìí, olówó lòun náà bá Istijaba, wọ́n ṣe ẹ̀jọ̀ jà tán lẹ́nu ọjọ́ 3 yìí ni. Etiquette J-Plum yẹn àti Tọ́ba Ìjayà, wọ́n ní wàhálà wọn, àwọn méjèèjì náà ní Fàdèyí. Wọ́n lẹ́nìkan ní left, ẹnìkan ní right. Wọ́n ní ọ̀sọ́ débi pé ní Sunday Sunday àti lọ́jọ́ Saturday, ẹ mọ àwọn match agboolé tí wọ́n máa ń gbà yẹn, àwọn bọ́ọ̀lù agboolé tí wọ́n máa ń gbà, wọ́n ní wọ́n ra bọ́ọ̀lù Fàdèyí. Ìwà nípa ilé rẹ̀ nìsín, Orí èèyàn náà fi ń gbá bọ́ọ̀lù.
Irọ́.
Kẹ́ ẹ lè mọ ibi tí riot tí wọ́n máa ń burú dé ń gbà yẹn, according to bá ṣe sọ. Kódà wọ́n ní bá a ṣe ń sọ yìí, wọ́n làwọn yóò máa rántí pé lásìkò tí ogun Fàdèyí le láàrin Tọ́ba Ìjayà àti J-Plum.
Jùlọ akọ ibo ni?
Kọ́lọ̀ kó forí jìn Tọ́ba Ìjayà, kọ́lọ̀ kó túbọ̀ délé fún un.
Tọ́ba Ìjàyà.
Wọ́n ní ìjà yẹn le gan débi pé wọ́n máa ń forí èèyàn gbá bọ́ọ̀lù ni ní Fàdèyí, pé àwọn ọmọ tó jẹ́ ọmọ ẹ̀yìn wọn. Now, wọ́n lásìkò kan náà ní ìjà Tọ́ba Ìjayà àti bàbá kan tó máa ń pè ní bàbá Aládò. Ẹgẹ́ ti sìn, bàbá kan náà ń bẹ tó ń pè ní Bàbá Aládò. Mushin làwọn wọ́n dà pé Mushin náà wà. Bàbá Aládò yẹn, Òṣùpá náà máa ń kì í pé bàbá kìíní kan, ọlọ́ọ̀ má jẹ́ rí ìjà bàbá bílí. Wọ́n ní bàbá yẹn burú gan. Ibi tí mò ń lọ nínú write up tẹ́ni yẹn kọ ni pé ó ní gbogbo ẹni tó bá yẹ pé street lọ́nà ti gbàdúrà ẹ̀, ó ní kí wọ́n ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ibi tẹ́ni yẹn fẹ́ parí ọ̀rọ̀ sí nìyẹn. Ó nítorí pé àwọn ìjà kan wà tó jẹ́ pé wọ́n ti jà sẹ́yìn, àwọn ti gbàgbé.
Gba tí big man ti dé, wọ́n ti gbàgbé.
Ẹ wo Tọ́ba Ìjayà ń sìn, wọ́n ní lẹ́nu àìpẹ́ yìí, lẹ́nu àìpẹ́ tí ò tó lọ sẹ́yìn yìí, tó ti di big man yìí, ayé gbẹ̀ngbẹ̀, wọ́n ló ti wá ń ṣe charity, ó ti bẹ̀rẹ̀ sí ní ṣàánú fáwọn èèyàn. Wọ́n ló ti di pé ẹ lè mọ̀ pé èèyàn tó ti ẹ̀jọ́ mọ́ líle tọ́jọ́ mọ́ street ni mọ́. Ẹ tó wá wo síbẹ̀síbẹ̀, assassination náà tó fi pa. So kẹ́ ẹ lè kọ́rọ̀ yẹn pọ̀, mo tó fi ní kí n yà síbẹ̀ yẹn.
Àìmọye gbogbo àwọn tó tẹ̀ ti fi assassination pa ní NURTW ní tó sì ẹ̀kan dáwọ́ ẹ̀ dúró, nítorí pé ẹ ń tẹ́ ẹ pa, tẹ́ ẹ rò wí ẹ̀yin ti pa gbé, ṣùgbọ́n ẹ ti gbàgbé pé ẹ ti dí ọ̀nà oúnjẹ àwọn kan, torí pé ẹ ń tẹ́ ẹ pa ó láwọn tó ń tọ́jú, táwọn náà ń tọ́jú àwọn ẹlòmíì.
Ṣùgbọ́n gbà tí channel Tọ́ba Ìjayà ti dé nìsí, ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà ló ti dí nílànà àwọn tó ń tọ́jú. So àmì àwọn tó yẹ pé a ti ń gbọ́ ìró ikú wọn ní NURTW.
Tẹ́nìkan bá dẹ̀ kú, èèyàn rẹpẹtẹ ní kíní yẹn máa affect.
tó dẹ̀ kú díẹ̀ káàtó, Máa affect. So gbogbo àwọn tẹ́tẹ́ one street tẹ́ wà ní NURTW, kò bá dá kán bá wa dá wa ń pààyàn, à ń ṣàyàn pa, nítorí kí náà? Nítorí ipò, torí owó iná.
Torí ipò, torí owó náà ni.
Owó tá à ní gbé lọ sọ́run. Ìgbà tí Tọ́ba Ìjayà kú nìsín, ṣé organizing secretary wọn ṣé gbé lọ sọ́run?
Ìyẹn organizing ẹ̀ ń béèrè ni. Ìjà ó lówó gan ẹ ní gbogbo ilé ńlá tó kọ́ káàkiri, ṣómú kankan lọ àti ẹ̀gbọ́n tó organizing ibi tó wà tiẹ̀ wulẹ̀ lẹ́tí lọ́dún 4 ibi yóò wulẹ̀ kúrò ńbẹ̀.
bẹ́ẹ̀.
Ẹ wá dúdú dúkìá tó ní.
Ìgbà tó yẹ ká máa gbádùn ilé ayé wọn
gan bẹ́ẹ̀ ni, ó ṣẹ̀ ṣe wedding láìpẹ́ yìí.
Ẹ̀yin ní rí báyìí.
Lásìkò tó yẹ kó rò pé wò ó, gbogbo ìyà tí mo ti jẹ, ìsinmi ni mo fẹ́ kó tẹ̀lé.
Wọ́n kàn dá wàhálà lẹ̀ fáwọn ọmọ.
Ó ní àwọn bá kàn máa sunkún, wọ́n kàn máa sunkún ni.
Alájí, ẹ jẹ́ ẹ ká bọ́ sí orí ètò wa tó ní Alájí, kí n tó bọ́ sí ọ̀rọ̀ Ṣèyí Mákindé àti ààrẹ orílẹ̀-èdè. Alájí, mo rí ìròyìn kan ó jáde lánàá ní tí mo kà. Ìròyìn kan jáde láàárọ̀ tí mo kà tó jẹ́ pé àná ló ṣẹlẹ̀. Inú mi dẹ̀ dùn fún ròyìn yẹn bó ṣe ṣẹlẹ̀, Alájí.
Inú yín dùn sí.
Èmi nínú mi dùn jù Nàìjíríà, torí pé àwọn ọlọ́pàá Nàìjíríà, mi ò fìbí kankan gbà tiwọn, mi ì fẹ́ràn wọn.
Àwa rántí ṣe dáadáa nù wọn.
Àtàwọn tó ṣe dáadáa náà yìí ń gbà tiwọn.
Ìlà wàdí.
Tá a bá wo record sí wọn náà, wọ́n ti ṣàìdárí.
Ok, ọyẹ ẹ máa bọ́rọ̀ yín
sómi ìgbà tiwọn. Ní ìlú Àbújá lánàá, ọwọ́ tẹ ọlọ́pàá mẹ́rin nílùú Àbújá.
Ọlọ́pàá mẹ́rin.
Mẹ́rin. Wọ́n dẹ̀ ti kó wọn, wọ́n ti tì wọ́n mọ́lé pé wọ́n á fojú ba ilé ẹjọ́.
Àwọn mẹ́rin.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀yà ẹgbẹ́ ń débẹ̀.
Àná wọ́n sọ wípé ẹnu iṣẹ́ tó yẹ kán wà, wọ́n á lọ síbẹ̀. Wọ́n lọ form barricade láti checkpoint láti máa gba owó lọ́wọ́ àwọn èèyàn. Wọ́n dẹ̀ ti ń gba owó gba owó tó fi lọ dá chairman ICPC dúró. Ṣé ń gbọ́, Aláàjì?
Ó yé mi, mo gbádùn yín dáadáa.
Wọ́n lọ dá chairman independent, ẹ máa gbọ́, chairman tẹ́dá dúró, Independent Corrupt Practices and Other Related Offences Commission, ICPC.
ICPC.
Chairman wọn náà dá dúró tí wọ́n á mọ̀. Wọ́n dẹ́ni yẹn dúró, wọ́n wá wọ́ọ̀kẹ́ lọ sí ìdí POS kó withdraw ₦53,000 fáwọn. Bó ṣe ń withdraw ẹ̀ ní chairman ICPC ló take a picture. Bó ṣe withdraw lórí POS machine tí ₦53,000 withdraw ibẹ̀ náà, bó ṣe withdraw ibẹ̀ náà làwọn yẹn náà ti pín mọ́ra wọn lọ́wọ́.
Ìṣẹ́jú ẹ̀.
Ó sì padà sí dèmọ́tò bí wọ́n á dá mọ̀.
Iná mo ń sọ, mo ní níṣẹ́jú ẹ̀.
Níṣẹ́jú ẹ̀.
Ẹ gbà tí wọ́n dóhùn mọ́.
Ó sì padà sí di mọ́tò, wọ́n sì call arrest fún gbogbo wọn. Kí wá ṣe ibi tí mò ń mọ̀rọ̀ lọ nìyẹn, Aláàjì.
Ah, bó ṣe pọ̀ tó yẹ, ibẹ̀ kọ́lẹ́ tó ń lọ.
Ǹjẹ́ a mọ àìmọye àwọn táwọn ọlọ́pàá yẹn ti palẹ̀kùn tí wọ́n lágbára? Torí pé chairman yìí, torí pé ní ìwà nípò ni o ló ṣe call order ipe kí wọ́n arrest àwọn mẹ́rẹ̀ẹ̀rin. Wọ́n ṣe call arrest àwọn mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n tì wọ́n mọ́lé bá, Aláàjì. Ǹjẹ́ àmọ́ iye àwọn ọmọ kéékèèké, àwọn young people tí wọ́n ti gba owó lọ́wọ́ wọn bẹ̀ yẹn, tó ti harass wọn níbẹ̀ yẹn? Wọ́n sọ pé iṣẹ́ wọn à fún wọn níṣẹ́ lọ síbẹ̀ yẹn, kán lọ form barricade, kán máa ṣe checkpoint tó fi ń gba owó. Ǹjẹ́ àmọ́ wọn tó ti fi owó tó ń gbà tó fi frustrate ní ọjọ́ yẹn àtàwọn ọjọ́ mìíràn tó ti ń ṣe?
A kí mọ́mì wa Mrs Fúnmi, a kí wọn káàbọ̀ sí orí ètò láti Amẹ́ríkà.
Ẹ wò bí pálábá wọn ṣe ṣẹ́gi nísìn.
Ẹ káàbọ̀ sórí ètò mà, Mrs Fúnmi láti Amẹ́ríkà.
Káàbọ̀ mà.
Torí pé ní jẹ́ chairman ICPC lọ́wọ́ Ṣùgbọ́n tó bá jẹ́ ordinary citizen ní, Alhaji, ṣó máa lẹ́nu lẹ́gbẹ̀ẹ́ ọlọ́pàá?
Ló tú wọn láṣìírí bẹ́ẹ̀ yẹn.
Ṣé wọ́n ní rọ́pò yìí pé ó lè ní?
Kódà wọ́n lè pè lólè o, ní tí ò dẹ̀ jẹ́ tiẹ̀ ni wọ́n máa gbélé lọ́rùn.
Tẹ́pì lè múrú big man báyìí, Alhaji, ṣe é kódà àwọn ọlọ́pàá Nàìjíríà, Alhaji, orí wọn ò pé o.
Mo rántí ẹnìkan náà tó jẹ́ pé àwa náà ń tẹ̀lé kò ń ṣe interview, Mr Alaba.
Bẹ́ẹ̀ ni, Mr. Alaba.
Mr Alaba láti London.
Alhaji, nítorí sọ pé orí àwọn ọlọ́pàá Nàìjíríà ò pé ni wípé, ẹ má bínú o.
Àgbẹ̀ ìpè nígbà pé lójú tí yóò rí wọn ò pé ní.
Ṣé bí Yorùbá máa ń sọ pé ojúlówó tó yóò nú.
Kò ní ìyẹn wọn tó bínú. Ẹ ẹ lè má mọ̀.
Alhaji, rárá, àtẹnujẹ wọn ní ọpọlọ sẹ́ẹ̀.
Aláàjì wọn Ẹlòmíì mọ̀.
Alhaji, wọn lọ́pọlọ. Tó bá rí mu rẹ ẹlòmíì, wọ́n àti kọ́kọ́ ronú pé ẹ̀wà o, ìdúró ẹni yìí, ṣùgbọ́n wọ́n ti wọ́ pé gbogbo ẹ̀ lọ́mọ yahoo.
Aláàjì.
Gbogbo ẹ̀ ló ń ṣiṣẹ́ ìdọ̀tí. Ìgbà tọ́wọ́ bá wọn tán ni wọ́n tó wòye pé ah, amúdé ń sọ náà pé ní bó ṣe múra o, wọn lópolo níbẹ̀ ni. Alájì ní Ghana yìí, tẹ́ ẹ̀ máa ń drive tí ọlọ́pàá bá dáyàn dúró, ọ̀rọ̀ ẹnu yẹn lásán, ọlọ́pàá Ghana kọ́kọ́ kọ́ṣẹ́nà rẹ̀ pé ah, bẹ́ẹ̀ ni ṣe ń sọ̀rọ̀.
Kódà kéèyàn wọ short nika.
Kéèyàn wọ short nika jẹ́ ń kọ́ṣẹ́nà ra mi.
Mr Seun ọ̀nà ti wọlé.
Ṣùgbọ́n Ọlọ́pàá Nàìjíríà, kí òkú kúrò cemetery kó wa 4x4 jeep lẹ́kọ̀ọ́, ọlọ́pàá ó dá dúró, yóò gbowó lọ́wọ́ òkú.
Mr Seun ti wọlé. Aki Mrs Mary Olúwo, mọ́mí wa, ẹ káàbọ̀ sórí ètò.
Níbi tó ń wá ẹ̀gá níbi ọ̀rọ̀ owó dé, kí òkú kó dìde ní cemetery kó wọ 4x4 jeep, kó wọ material sára lajì, wọ́n dá òkú dúró, wọ́n gbowó lọ́wọ́ ẹ̀.
Ẹ káàbọ̀ ma. Ẹ káàbọ̀, Mrs Mary Olúwo, current affairs.
Kẹ́ni ẹ̀gán declare rẹ̀ pé òkú ni mí o, wọ́n sọ fún pé ẹ kò ká wá, ìwọ ìwọ ló wẹ̀ kó o kú, mo wò tiwa wá torí bọ́ọ̀ lẹ́sẹ̀ mú yàn lọ sí di POS ẹ̀ẹ́dẹ̀ gbó lówó ẹ̀ tí ẹ̀ fúra.
Ẹ tẹ̀ ń sọ ń pààyàn lẹ́rìn jàre.
Alájẹ wo, torí mo sọ pé ǹjẹ́ a máa ẹ̀mú àwọn ordinary citizen tó ti fìyà jẹ, tó ti gbó lọ́wọ́, tó ti harass wọn? Torí nínú story ẹni yìí, wọ́n harass chairman ICPC dé di POS ní tó fi gba 53,000 àlọ́ ẹ̀. Alájẹ, ṣó gbé orí èèyàn dání ni? Ṣé bá gbó lọ́wọ́ ẹ̀, ṣó pààyàn ni? Ṣé ìwé ọkọ̀ ní òpè ni?
Àbí kí la fẹ́ pè é?
Tó bá yá, a mọ̀ sọ pé Tinubu ò dáa. Tó bá yá, a máa sọ pé President Tinubu ò dáa. Ṣé President Tinubu ló ní káwọn ọlọ́pàá lọ form barricade kan máa gba owó?
Mrs Florence Adébáyọ̀, ẹ káàbọ̀ sórí ètò, mọ́mí wa Mrs Florence Adébáyọ̀, QH Radio, ẹ káàbọ̀ sórí ètò.
Tí máa tí máa ń wo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń gbẹ́mí tó wọ́n sọ pé yẹn ìjọba Tinubu níyàn lára, Tinubu ò dáa, Tinubu ò dáa. Alájì, ṣé Tinubu ló ní ká lọ form barricade kan máa gba owó ní checkpoint? Tọwọ́ bá wọn báyìí, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, irun wọn pọ̀ káàkiri gbogbo state. Àbújá lè ti ṣẹlẹ̀ tó ti kó wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Alájì, mo máa ń wo skit kan ní ìsìn, bẹ́ẹ̀ wọ́n ti ẹ̀ ń ṣeré, bẹ́ẹ̀ wọ́n pretend ní, ṣùgbọ́n tí mo fẹ́ mú jáde bẹ́ẹ̀ ni pé ẹni á mówó dání, á máa béèrè pé òun lọ sí Kazeem Street. Ẹ̀ tó bá ní ẹjọ́ ẹ̀sìn wo lẹ́ ń ṣe? Ètò bá ní Christian, yóò béèrè nǹkan Muslim lẹ̀ tó. Ètò bá ní Muslim, ó Alájí, woman kan ní Christian lòun, òun ṣẹ̀dí láti church ni. Ẹni wá receive call, ah, Alájí, ẹ happy birthday, mi tí ra wọn tẹni àwọn Muslim tẹni kí n pínwó fún o. Wọn á dẹ̀ máa yọ padà pé Christian làwọn ebe ẹni Muslim ní ẹ Nàìjíríà lórí bẹ́ẹ̀. Bó Nàìjíríà ṣe rí, ṣé Nàìjíríà ló ní ká máa parọ́ ni?
Àbí?
Ṣé president ló ní ká máa parọ́ ni? Mo ti máa ń sọ pé tá a bá wo ìwà wọ orílẹ̀-èdè Nàìjíríà ń gbà mí, in tó yẹ làwọn olórí wa fi ń fìyà jẹ wá. Ọlọ́run dáríjì mi.
Òun la fi máa ń sọ ńgbà mí kì í bá a ṣe rí bẹ́ẹ̀ ni irú àwọn olórí tọ́lọ́ yẹn ti wà.
Bẹ́ẹ̀ ni, Alájì.
Orí ètò la wà, Current Affairs, QH Radio. Mr Kazeem.
Ẹ̀yin náà wo irú àwọn ọlọ́pàá mẹ́rin tá a sọ yìí.
Akin, káàbọ̀ sórí ètò, Mr Kazeem láti Amẹ́ríkà.
Ká ní pé Ordinary citizen náà gba owó ìlọ́wọ́ Alájì, ó ti lọ gbé nìyẹn o.
Tó bá dẹ̀ sọ̀rọ̀, wọn á parọ́ mọ́ ni.
Wọ́n á parọ́ mọ́ ní ₦53,000. Ṣùgbọ́n tó sọ̀rọ̀, ọ̀gá ni, ọ̀gá ni ní department, tó kò sí nǹkan tẹ́ lè sọ. Bó ṣe ṣẹlẹ̀ náà ni wọ́n ní ká kọ́ fún arrest wọn, wọ́n dẹ̀ kó gbogbo wọn, Alájì, wọ́n ti tì wọ́n mọ́lé. Lágbára Ọlọ́run, irú ẹ̀ láàmú ọ̀rẹ́ gbogbo àwọn ọlọ́pàá tó máa ti ń fìtìnà tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà.
Báṣìírí wọn á ṣe máa tún
Palaga ó ṣe máa ṣẹ́gi, bá ṣe wọ́n ṣe máa tún lélẹ̀. Alájì, kí n ká bọ́ sọ̀rọ̀ rẹ̀ ọ́, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjíníà Ṣèyí Mákindé, pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Bí ọ̀rọ̀ tá a sọ lẹ́ẹ̀kan, Alájì, tí mo sọ̀rọ̀ pa ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá.
Lára àwọn tó jẹ́ pé àwa náà ń tẹ̀lé, kò ń ṣe topic, àwọn ni mọ́mí wa kan láti UK, Mrs Fatima Aliu. Wọn kú lórí ètò rẹ̀, Mrs Fatima Aliu.
Àdúgbò lọ́wọ́ lọ́wọ́.
Ọ̀rọ̀ tí mo ní, ọ̀rọ̀ ẹnjìnà Ṣèyí Mákindé àti ààrẹ Bọ́lá Ahmed Tinubu.
Lára àwọn tí mo tún rántí, Mrs Adébùkọ́lá láti Canada.
Láti Canada.
Canada.
Mrs Adébùkọ́lá láti Canada, àwa náà ń tẹ̀lé, kò ń ṣe rédíò, àwa náà ń tẹ̀lé, kò ń ṣe topic.
Ọ̀rọ̀ ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá.
Tẹ́lẹ̀ kò ń bẹ́ ń bẹ̀.
Ẹ̀kọ́ wà ń bẹ̀ gan, Alájì. Ẹ̀kọ́ tó dẹ̀ wà ń bẹ̀ ni pé àwọn fídíò tó ń jáde bí ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá ṣe wọ palace Ọọ̀ni, kí ẹnjìnà Ṣèyí Mákindé kán lọ wo fídíò yẹn lásán, ẹ̀kọ́ wà ń bẹ̀.
Ẹ̀kọ́ tèmi dẹ́rìí bẹ́ẹ̀ máa tó wo fídíò yẹn ni pé mo rántí ìgbà tí Ọọ̀ni of Ifẹ̀ ṣe fẹ́ gba staff of office, bí Ọọ̀ni of Ifẹ̀ ṣe dúró re pé kó bọ́ di pé staff yóò ní.
Ọlọ́run jẹ́ kán fún mi o.
Ọlọ́run jẹ́ staff of office lé mi lọ́wọ́ o.
Ọlọ́run jẹ́ kán fún mi o. Torí tó bá lóun ò gbélẹ̀, kò sẹ́ni tí ó mú sí i.
Torí gbà yẹn agbára wà lọ́wọ́ Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá.
Ó mà ṣe o.
Èyí tí gómìnà bá sọ ọmọ yẹn lábẹ́ gé, tó bá sọ pé rárá, kì í ṣe Ọọ̀ni Adéyẹyè lọ ní Ọọ̀ni ká lọ yẹn lómi, kò sí kankan tí wọ́n ṣe, wọ́n jà, wọ́n para wọn kàn ní. Ṣùgbọ́n Alhaji, ká wá wò lónìí tí Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá tí wọn ò sí lórí ipò mọ́. Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá ló wá ń dá wọnú palace láìsọ ọlọ́pàá kankan lẹ́yìn wọn. Wọ́n wọ palace Ọọ̀ni Ifẹ̀ as ordinary citizen.
Ah, wọ́n dẹ̀ máa gba appointment, wọ́n láti book appointment.
Wọ́n wọ bẹ̀ as ordinary citizen.
Ká máa fi àsìkò yìí, ká máa fi kí Alhaji Taye Currency pé wọ́n kú ìrìn àjò lọ sí orílẹ̀-èdè Canada. Ẹ mọ̀ pé a ti sọ pé tá a bá ń sọ̀rọ̀ nípa gbajúgbajà olórin tó jẹ́ pé all-rounder ni.
Bàbá honourable.
Bàbá honourable, worldwide musician.
Bàbá lọ́ọ̀yà.
Bàbá honourable, bàbá lọ́ọ̀yà. Ẹ gbogbo ẹ̀yin tí Taye Currency ní orílẹ̀-èdè Canada, ẹ kú àmójúbà Taye Currency o. Bàbá honourable tó ti gbé àlùjò, wọ́n tó ti gbé wọ Canada bá tó ṣe ń sọ̀rọ̀ yìí. Ọ̀kan lọmọ nìbàdàn, ẹ lágbára Ọlọ́run, ẹ gbogbo ti Canada tó ti ń jẹ tòǹgbà yẹn lọ. Ọ̀pá Currency, ẹ̀gbọ́n akínyé o, àtàlájì láti ẹ ṣeun.
Ṣé wọ́n ń lọ sí Canada ni?
Wọ́n lọ.
Mo fẹ́ Mo fẹ́ mọ date mi.
Wọ́n ń bọ̀ láti Canada. Mo ní wọ́n ń bọ̀ ni, wọ́n ń bọ̀ láti ibẹ̀ ni.
Èmi tiẹ̀ pàdé
Mo fẹ́ mọ date kí n tètè sọ fún agent mi tó bá mi tètè book ticket ní Alhaji.
Òun náà mo fi ní wọ́n ń bọ̀. Àní wọ́n ń bọ̀ ni, wọ́n lọ. Ẹ má bínú.
Èmi tiẹ̀ pàdé wọn ní Vancouver, so.
Èwo lẹ tó ń pè fún àkùbá àbí Vancouver?
Vancouver kọ́.
Èbó ti ní Vancouver o.
Vancouver.
Kò gbọ́dọ̀ rí ìdínkù.
Vancouver.
Èbó ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ah, Alhaji, ẹ Google ẹ̀.
Àwa tá à ń travel, tá a bá ń sọ tá à ń sọ area, tá à ń sọ street.
Tá a bá ń sọ̀rọ̀, èmi àti wọn pàdé níbi airport níbi ọwọ́.
Pẹ̀lú Currency tọ̀sẹ̀ kú airport Èkó láàárọ̀ yìí.
Bàbá yẹ lójú tí yín lọ́sẹ̀ṣẹ̀ ń kú lẹ́kọ̀ọ́ àti ríra ń bẹ̀.
Èbó ń jò lẹ́yìn wá dé.
Kí ló dé tí mò ń bí pé táìwọ̀ náà lọ tẹ̀ sọ fún mi?
Kí ló dé tèmi yìí?
Ẹ ń gbà mọ̀ pé irọ́ ni ó tẹ̀lé.
Aláàjì, time kọ́ ẹ bẹ́ẹ̀ rí pé ó pẹ́ ká tó dé díẹ̀.
Ẹ já máa ṣe program wa lọ.
Airport ni mo pàdé.
Anyway, anyway, bàbá lọ́ọ̀yà, ẹ máa retí ayé bọ̀.
Ẹ máa retí wa jàre, ẹ má worry, a máa jọ yín tá a bá ti parí ètò.
Tọ́lọ́ bá wo ọ̀rọ̀ ẹnu yín, mi ní parọ́ fún yín, ẹ wọ̀ ná kápọ́rọ̀ ẹnu yín lọ́ fẹ́ lò ó. Ẹ bọ́ tó bọ́ ni ẹ wá irọ́ tì rí.
Ẹni tó ní ọwọ́ ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà Àwọn kílẹ̀ rí.
Ẹ̀yin ní wọ́wọ́ mímọ́. Báyìí bọ̀bọ̀ ṣe wọ́sọ funfun yẹn, red lọ́jọ́ lójú mi. Ayé gbẹ̀gbẹ̀ máa wọ́rọ̀ bọ̀.
Alhaji Ẹnjìnà Ṣèyí Mákindé tán wà ní orí ipò lónìí, tán ń ṣe bí ẹni pé wọn ò ní kúrò lórí ipò mọ́, pé ìbẹ̀rẹ̀ máa wà títí láì kán rántí ọjọ́ tí wọn ò ní sí lórí ipò mọ́ o.
Bẹ́ẹ̀ni.
Mo ṣe sọ wípé máa fi ọ̀rọ̀ Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá ṣe àpẹẹrẹ. Mo ṣe ṣe ọdún 8 ní Ọ̀gbẹ́ni Rauf náà ṣe ṣe ọdún 8 o. Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá, wọn ò sí lórí ipò agbára mọ́ lónìí o.
Òun dẹ̀ tún fi kinní kan sí ní ọwọ́.
Bẹ́ẹ̀ni.
Òun tún ṣe mínísítà ọdún 8.
Ó tún ṣe mínísítà ọdún 8 o.
Láfítà àgbà yẹn.
Wọn tó wá sí nípò mọ́ lónìí sẹ́ẹ̀.
Wọn tó wá sí ipò mọ́.
Ordinary citizen ni wọ́n.
Ó mà ga o. Ìyá dúnìyà.
Ọ̀gbẹ́ni Ṣèyí Mákindé, ẹ mú jáde.
Ẹ ẹ ń kí mi ni nígbà tí ẹ ṣe mi lẹ̀ ń kí Arẹ́gbẹ́ṣọlá lọ́yẹ̀ kó fún yín lówó àbí Ṣèyí Mákindé?
Ẹgbẹ́ Ṣèyí Mákindé.
Ẹ ṣe ànágà kí mówó jáde.
Àwọn Yorùbá ló máa ń sọ pé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ́ o.
Àwọn ní o.
Alhaji, kò sí irú agbára tí Ṣèyí Mákindé lè ní tí wọ́n lè dúró lẹ́gbẹ̀ẹ́ ààrẹ orílẹ̀-èdè o.
Lábẹ́ bíi ti wùlò nítorí sọ pé kìnnìkan ò lẹ́nu tó àwọn nǹkan kan yẹn.
Kí Ẹnjìnà Ṣèyí Mákindé tó kù tí wọ́n fi parí iṣẹ́ wọn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tó kù ní assignment tó yẹ kán ṣe ni kí wọ́n ṣe.
Ọlọ́mọdé àrí wàhálà o. Sàmájẹ káàbọ̀ sórí ètò.
Ká má máa fi sọ wípé ààrẹ orílẹ̀-èdè làwọn máa fi takò àbáwọn máa fi bájà. Igi mú jìnnà sórí ipò ààrẹ orílẹ̀-èdè, ó jìnnà fáàfáà sí ipò gómìnà ìpínlẹ̀. Bẹ́ẹ̀ ni kí ẹnjìnà Ṣèyí Mákindé kí wọ́n focus lórí development Ọ̀yọ́ State, èyí tó kù tí wọ́n ti ṣe.
Kán fìjà lẹ̀.
Kí wọ́n focus lórí assignment tó pọ̀ lórí tébù wọn, kí wọ́n fìjà lẹ̀.
Ìjà ò dọ́là.
Àwọn tiẹ̀ ti lórúkọ náà.
Lóòótọ́.
Bẹ́ẹ̀, lórí ìjà odò lórúkọ ló ń sọ, àwọn tí lórúkọ náà ó wá kú bàbá ṣe kíláàsì bóyá orúkọ gidi ni o àbúrúkọ ọbú wọn ti lóko. Ṣùgbọ́n kókó bẹ́ẹ̀ náà ní pé Aláàjì kán má máa fi ìgbà tó yẹ kán fi develop ìlú, kán máa fi jókòó pé ààrẹ làwọn máa fi tákù, àwọn máa fi bájà.
Tàbẹ́lòmíì.
Àwọn kan tó yẹ kẹ́ ẹ ṣe nílùú ń bẹ ń bẹ bí ẹnjìnà ṣe Mákindé tó ń bàbá rẹ jà lónìí, wọ́n bá Alhaji Oríyọmí jà lọ́la. Bí ìbá ṣe Alhaji Oríyọmí, wọ́n bá Súrí jà. Tí ìbá ṣe Súrí, wọ́n bá Olóyè Sunday Igboho jà. Kí ló dé? Kí ló dé? Ẹ rí i pé wàá tẹ sọ̀rọ̀ ẹnjìnà ṣe Mákindé àti ààrẹ orílẹ̀-èdè, tẹ sọ pé àwa aládàásí wọn ni àwa.
Onítẹ̀ nígbà tá àwọn ajẹ́ gbogbo.
Torí gómìnà ṣáà ní special adviser.
Bẹ́ẹ̀ni.
Rẹpẹtẹ.
Wọ́n ní PA.
Rẹpẹtẹ.
Ṣé owó nìkan náà ń gbà ní?
Wọ́n fẹ́ dàbí pé owó nìkan náà ń gbà.
Àhà, tó bá jó nìkan ni ẹ.
Ẹ kó wá tí kàn wá
Kò kàn wá. Tó bá jó nìkan ni kò kàn wá, òmùjọ ní àwa. Torí Alájì.
Bẹ́ẹ̀ ṣe pa wáyé ló tiẹ̀ pa èmi lẹ́rìn.
Àwọn kan tí ò yẹ kó máa ṣẹlẹ̀, Alájì, problem pọ̀ nílùú ju ká máa gbọ́ wípé ààrẹ orílẹ̀-èdè àti gómìnà ìpínlẹ̀ kan ń jà. Ní tí ò da ò da, Alájì. Bóyá assignment pọ̀ lórí tébù gómìnà tó yẹ pé wọn àti ìrí kankan yanjú ń bẹ̀. Lágbára Ọlọ́run, next month rally o, presidential rally ó bẹ̀rẹ̀. Bí presidential rally bá ṣe ń bẹ̀rẹ̀, governorship rally náà ó bẹ̀rẹ̀ lọ́sùn lágbára Ọlọ́run. Òun ni wọ́n ti ń yínra wọn lọ́rùn lọ́sùn yìí, lóṣogbo wọ́n ti ń yínra wọn lọ́rùn. Àná lọ, òní náà tàbí bẹ́ẹ̀ pé nǹkan ó dọ̀rùn, Alájì, ní òkè fíà lóṣogbo wọ́n ti ń jà.
Wọ́n já o.
Àwọn tó ń tajà ò lè tajà, wọ́n ń sá kiri pé àwọn tọ́ọ̀gì ni o, àwọn tọ́ọ̀gì ni o. Ìjọ wo la tó fẹ́ ronú lórílẹ̀‐èdè Nàìjíríà? Ọmọ gómìnà mélòó la rí tó ń lídìí ìjà àwọn tọ́ọ̀gì?
Kò sí.
Àwọn ọmọ gómìnà wà lamẹ́ríkà. The last time tí wọ́n lọ sí Amẹ́ríkà, ṣé bí mo rí ọmọ gómìnà bẹ́ẹ̀?
Èwo nu wọn?
Mo rí ọmọ gómìnà Adeleke, ó kálukú kan ṣe tiẹ̀ ni.
Ẹ kí.
No, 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 àjọ ní nǹkan pọ̀pọ̀ gbà bẹ́ẹ̀ ni gómìnà mo dẹ̀ wọ́n my own.
Ok, bàbá ẹ̀ lẹ́jọ́ lọ́rọ̀. Mo ní bàbá ẹ̀ lẹ́jọ́ lọ́rọ̀.
Ẹ wá orúkọ báyìí, Aláàjì.
Àbí bẹ́ẹ̀ ni.
Tẹ bá lọ sí UK, Ẹ rà ọmọ gómìnà bẹ́ẹ̀, tẹ bá lọ sí Canada, ẹ bá wọn bẹ́ẹ̀.
Nagode, nagode. Àbí?
Mo fẹ́ kí yín lẹ́yìn ayé. Ọjọ́ tí ẹ̀ ń travel bíbá Aláàjì, ọjọ́ tẹ̀ ń travel bíbá tẹ́ ẹ bá chairman kínní pàdé ní airport.
Ẹ má sọ̀rọ̀, Àní ẹ má sọ̀rọ̀. Ó ti yé mi, ó ti yé mi.
Ṣé jẹ́jẹ́ yín kọ́lẹ̀ ń lọ?
Àní ẹ má worry.
Ẹ máa tún ya fọ́tò papọ̀.
Àní ẹ má worry, ẹ má worry.
Aláàjì.
Ọlọ́run fàbùkù mọ́ bẹ́ẹ̀, mo fọlọ́ ń bẹ̀ yín.
Ah, ah, mi ibo tí mo ní picture ẹ̀.
Àbí náà ni fọ́tò náà tiẹ̀ ń pè.
Ó máa ń dá àwọn kan tí ìdúró mi náà, Aláàjì.
Fọ́tò náà ń pè, kí n ṣe picture.
Tí màá ti sin Ghana tí mo travel.
Àbí?
Ẹ máa bá àwọn ọmọ gómìnà pàdé.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ lè pàdé wọn Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni, ní rẹpẹtẹ.
Ẹ ẹ̀ẹ́dẹ̀ lè pàdé wọn bí tẹ́tí máa ń kiri.
Àbí ibẹ̀ yẹn tiẹ̀ rí wọn bẹ́ẹ̀.
Ọjọ́ wo lẹ kiri lọ tẹ́ ẹ bá wọn bẹ̀?
Tí mo rí wọn rí, àbí o ọlọ́mọ.
Àná àṣetò Aláàjì, àṣetò ń pa ọ̀rọ̀ Òṣogbo yìí náà ni àtìjà tó ń jà.
Nagode. Lẹ́ni ẹ
Tààrùbó máa dẹrùn orí wọn tún ti bẹ̀rẹ̀. Aláàjì, tí wọn bá ṣọ́ra, ìjọba àpapọ̀ lè declare state of emergency.
Ìyẹn wà ní pé gómìnà tó wà ń bẹ̀.
Ẹ kó mọ̀ pl kí ni gómìnà wo táwọn yẹn fi ń para wọn lójoojúmọ́?
Torí tí ẹ fẹ́ dàbí pé ẹ tí òwúlẹ̀ tí ì wọlé, òun òkú tí ì wọlé tiẹ̀.
Aláàjì, àwọn yẹn ń para wọn lójoojúmọ́. Rally òde tí bẹ̀rẹ̀.
Rally òtútù ìbẹ̀rẹ̀.
Wọ́n ń para wọn tí tirẹ̀ bá bẹ̀rẹ̀ ṣẹ́ra náà máa pa ni. Aláàjì.
Ó mà ṣe o.
Tí gómìnà bá lè control state, tí gómìnà fúnra rẹ̀ bá lè declare state of emergency pàápàá nísìn, àbí kí curfew wà, then ìjọba àpapọ̀ máa declare state of emergency. Tí ìjọba àpapọ̀ bá dẹ̀ fi declare state of emergency, bẹ́ẹ̀ ṣe sọ, Ẹsẹ̀ gómìnà máa ṣe kí Kò lè pé gómìnà mọ́ torí agbára ti wálẹ̀.
Ìyẹn ló wá máa burú jù. Kò ní pé gómìnà ń tiẹ̀. Ebe ẹ̀rí tó ṣẹlẹ̀, ẹ̀rí tó ṣẹlẹ̀ sí Fubara, torí wọ́n á yọ òun kúrò ní.
Ibẹ̀ ni.
Ẹ̀rí tá à ń sọ pẹ̀lú ọ̀rọ̀ Ṣèyí Mákindé nìyẹn. Nígbà tí Ṣèyí Mákindé ní àwọn lágbára, àwọn láṣẹ ju ìjọba àpapọ̀ lọ, tírù nǹkan yẹn bá ṣẹlẹ̀, gómìnà ò ṣe sọ pé òun lágbára tí wọ́n fi yọ látòkè.
Bẹ́ẹ̀ni Aláàjì, gbogbo àti mo gbé Òṣogbo tí mo wà lóṣogbo, àwọn ìjà báyìí yóò ṣẹlẹ̀. Ẹ̀rí sọ̀rọ̀ nísìnyí. Mo ní mo gbé Òṣogbo, ẹ̀ sọ̀rọ̀.
Ebi bẹ̀yẹn náà la mọ̀ nílé yín.
Lẹ́mọ̀.
Ilé ọ̀dọ̀ yín.
Canada ẹ̀ ṣe lé mi, Aláàjì.
Ilé yín ni.
Ẹ fẹ́ràn mi.
Ṣé kí n máa bá yín parọ́ tí bá fẹ́ràn yín ni?
Ẹ bó ẹ sọ pé mo gbé Òṣogbo.
Ah ah, Òṣogbo òròkì.
Ẹ mọ̀ ah kí ni Canada, kí ni Canada?
Ìjọ tèmi wáyé. Ṣé Canada rò kí ni ẹ ń pè?
Ṣe Canada ròkì kọ́, Canada onírèké làwọn.
Èyí tí mo ṣe mọ̀tò Òṣogbo yẹn, níjọ ọmọ wa nígbà mọ́ mi ṣe bẹ́ẹ̀ dè, ẹ mọ bẹ́ẹ̀ ṣe mú rìn káàkiri àti gbogbo àdúgbò tẹ̀ gbá bọ́ọ̀lù òkè.
Ẹ̀yìn. Ẹ̀yìn. Ẹ wá Ṣe wá lórúkọ daddy mi ní street pé daddy mi ló kọ́ ní street?
Ẹ mọ sáré yẹ Òṣogbo òròkì la máa ń rí Òṣogbo òròkì.
Alhaji, níwọ̀n ìgbà táwọn youth bá ń jáde tó ń jà lójoojúmọ́, àwọn youth Nàìjíríà ò tí ì mọ tán ń ṣe. Arúgbó kọ́ ló ṣà ń jà tó ń ṣe tọ́ọ̀gì kí ọmọ kéékèèké.
Arúgbó kọ́.
Èló ni gómìnà ń fún yín? Èló ni opposition party ń fún yín? Èló náà ń fún yín tẹ́ fi ń jáde, tẹ́ ń jà, tẹ́ ń ṣara yín, tẹ́ ń para yín?
Láìsàn ọmọ tí wọ́n ń bẹ̀.
Ẹ̀ ń para yín. Ẹ̀ gbọ́ pé gbogbo ẹ̀yin tẹ́ ń para yín, ìjọ òní gómìnà jáde rí pé àwọn tó kú o, àwọn lọ kí àwọn ẹbí ẹ o?
Àbí pé 20 million rèé o fáwọn ẹbí ẹ o.
Ìjọ wo ló ṣẹlẹ̀? Mo sọ kan lánàá, Alhaji Màdé tún sọ lónìí, ìjọ tẹ́ ẹ̀rọ àwọn ọmọ gómìnà tàjọ tó máa ṣe swearing in.
Wọ́n á wà ní suit.
Ìjọ Alhaji, tó bá lọ dìbò gan nísòro sọ wípé gómìnà Adeleke àti àwọn wọn, wọ́n ti lọ cast ìbò.
Súùtù.
Ẹ ní pé gómìnà àtàwọn ọmọ lọ cast ìbò.
Ẹ lè gbọ́ pé àwọn Ẹ lè gbọ́ láíláí.
Ṣùgbọ́n níjọ swearing in, ẹ máa rí aṣọ tuntun tuntun lọ́rùn àwọn ọmọ àtìyàwó tó bá ṣe swearing in.
Ah,
Ìgbà yẹn lẹ máa mọ iye ọmọ tó bí.
Nígbà táwọn ọmọ ọlọ́mọ ògọ́
Tó bá ti parí swearing, tó ṣe party tán yàn ẹ báyìí, wọ́n tún padà sí Canada bí Amẹ́ríkà.
Àwẹ̀ bọ̀s.
Ẹ̀yin tẹ́ wá jà tẹ́ para yín gómìnà wà ní fún yín ní, wọn ní fún yín ní iṣẹ́ lọ́fíìsì mọ́.
lọ́nà àdúgbò àwọn ayé Ọwọ́ pé ibi swearing lẹ́ni wọ̀n sí yẹn o, kẹ́ ẹ tó ṣẹ̀ wá sọ tó bá fẹ́ mọ̀ pé post.
Post tí gómìnà bá fẹ́ pín post, gbogbo ẹ̀ tẹ́ ń jà, tẹ́ ń yọ àdá, tẹ́ ń yọ ọbẹ̀, gómìnà wà ní fún yín post. Àwọn tó wá ń wọ suit náà máa fún post. Ìgbàlẹ̀ àmọ́ fi àwọn weapon kan ti fún yín.
Ẹ wà máa fi dàlúrú káàkiri.
Ìgbà tẹ́ ẹ ṣiṣẹ́ fún wọn, wọ́n fi bí sùn. Ìgbà tẹ́ ẹ kàwé.
Nígbà orí yín ò pé.
Ìgbà tó ní fọgá ti fi fọgálẹ̀, ìwọ tó ń ṣe agbèrò òfiṣẹ́lẹ̀.
Ògùn kìgbẹ́ lọ wá káàkiri tó fi ń jàfẹ́ nìkan.
Ẹ̀ ń para yín. Ìgbà tí mò ń wo news láàárọ̀ ní Òṣogbo, àrájọ kú díẹ̀ káàtó tí gómìnà dẹ̀ wà bẹ́ẹ̀, kí gómìnà Adeleke wà nǹkan ṣe sí o. Àgbépò lọ sọ́run o, ẹ gbé wáyé o.
Àtowó.
Ẹ gbé wáyé o, torí ìgbà tí ẹnìkan sọ̀rọ̀ láàárọ̀ nínú wọn sọ pé yẹn ìyá àwọn Adeleke ni obìnrin àkọ́kọ́ tọ́mọ ẹ̀ méjì ń ṣe gómìnà.
Ìyẹn ò ìtàn kan ní kẹ́ dákun, ṣe ẹ̀kọ́ wo ẹ bí à ń gbọ́ra dáadáa.
Ẹgbẹ́ Isiaka Adeleke ṣe gómìnà.
Ẹ wá ní kíni?
Kó tó kàn, kí ló wá kọ́ wa?
Ṣé yẹn ló ní káwọn èèyàn máa kú? Ìyẹn ò kọ́ wa ní kankan.
Alájì mi ní parọ́ tán yìí, táàmù Adeleke yìí, àwọn èèyàn kú gan ní Ọ̀ṣun State. Ìgbà kan ní wàhálà ìfọ́n ìlóbù ṣẹlẹ̀ o.
Inú Ọ̀ṣun náà ni.
Ìlóbù àti bọ́tà ń para wọn, tá ń jólé ara wọn. Ìgbà kan náà ló ṣẹlẹ̀ o. Ilé náà tún ti ń ṣẹlẹ̀ báyìí. Mélòó gan ni wọ́n lóṣogbo ní ìsìn táwọn èèyàn ń para wọn?
Àmọ́ tí ó dìbò náà kọ́ ló ń kú yìí ni.
Kí gómìnà bá wa wá nǹkan ṣe sí ọ̀rọ̀ Ìfọ̀n àti Ìlóbù, kó bá wá nǹkan ṣe sí i nípa ọ̀rọ̀ ẹnjìnà Ṣèyí Mákindé. Àlàyé mi lọ́rọ̀ púpọ̀ láti sọ torí ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ pé wọ́n tutù lójú.
Mo rí pé tiẹ̀ ọ̀rọ̀ tí fẹ́ sọ̀rọ̀ ẹ̀ gan. Lójú tèmi bí gbogbo yẹn fẹ́ jọ.
Alhaji, olóṣèlú ò kí ń tutù lójú o.
Ẹ̀mí ìdáríjì tán wá ní fáwọn èèyàn yẹn ń kọ́.
Àwọn tí wọ́n ní fún ni, àwọn kan wọ́n ní fún wọn o. El-Rufai ń bẹ ní ibi táwọn àtàn ti ń gbádùn.
Ẹ wo bó ṣe wà yẹn, kò tí ì sóbà lè mérí sí o. Tinubu lẹ́mí ìdáríjì.
El-Rufai wà níbẹ̀ o.
Bọ́ dàbí pé ibi tí Tinubu ò lè fi ṣeré dàbí ọ̀rọ̀ Adédìbú nìbàdàn.
El-Rufai wà níbẹ̀ o.
Ìwọ tó bá ti fẹ́ jẹ́ pé ọ̀nà ìjẹ́ rẹ̀ ọ̀fẹ́ bàjà yọ bọ̀ ọjà.
Tá a fi dìbò tán, ibẹ̀ ní El-Rufai máa wà o.
Ṣùgbọ́n ibi tí mò ń lọ ni pé tẹ́rùfà bá sọ lọ́la sí pé Tinubu mọ̀ bínú, ẹja jọmọ béèrè àníyàn lọ kí n jọ yín padà, ó tún famọ́ra tiẹ̀ nìyẹn.
Àwọn ìyàwó tí wàá ń bẹ̀bẹ̀ pé kí bàbá rẹ̀
Ẹ̀ẹ̀kan bẹ̀bẹ̀ kan túlẹ̀ lòun sọ.
Bẹ́ẹ̀ni.
Òun dẹ́ pé tá bá túlẹ̀, opponent òun ni.
Bẹ́ẹ̀ni, so ibi táwọn àtàn fi parí ìbò nìyẹn. Alhaji, kò sọ olóṣèlú tó burú, kò lè ṣe olóṣèlú tí ò burú o. Bí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, olóṣèlú tó bá rí i pé o ti fẹ́ gbàjẹ́ lẹ́nu òun, Òun náà máa gbàjẹ́ lẹ́nu òun.
Bàbá Adédìbú ń bẹ lọ́hùn. A ní ẹ lọ bàjà.
Bẹ́ẹ̀ni.
Ó ti fẹ́ gbàjẹ́ lẹ́nu wa.
Torí màtá bá ń gbọ́ pé ẹnjìnà Ṣèyí Mákindé, wọ́n ń tàwọn sí ààrẹ orílẹ̀-èdè, ṣé ń tẹ́ wá ṣe lórí ipò tẹ́ wà nìyẹn?
Ẹ ò gbọ́ ọ̀rọ̀ Fubara.
Àwọn òde fìgbà kan gbọ́n tàrí pé ààrẹ orílẹ̀-èdè ń tàwọn sí.
N tó fọ́ nínú gbogbo ọ̀rọ̀ yẹn nìyẹn. N tó fọ́ nínú gbogbo ọ̀rọ̀ yẹn nìyẹn.
Kò dé kó rí bẹ́ẹ̀. Ẹ̀ tẹ́ ń jáde fún presidential bill, tẹ́ jáde fún presidential pé ẹ̀nà fẹ́ gbégbá rẹ̀ lẹ́ wá ń jáde lẹ́ ń ṣe báyìí. Ṣé bí leader ṣe ń wà nìyẹn? Ṣé ìjà ni leader máa ń jà lórí ipò ni? Rárá, rárá.
Gómìnà Ṣèyí Mákindé ká má gbàgbé pé bóni tìrí ọ̀lọ́ ní rí bẹ́ẹ̀, wọn ní wà ń bẹ̀ títí láyé o. Bó pẹ́ bó yá, agbára ò ní sí lọ́wọ́ wọn mọ́. Ká má gbàgbé wípé ó ti ní àwọn atrocities táwọn náà ti ṣe tí àwọn ìjọba ń dúró dè wọ́n o. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ mi ò tiẹ̀ mọ nǹkan kan, owó bomb blast ó ṣẹlẹ̀ ní Bódìjà tán fún gómìnà ní 50 billion Dollar, tí gómìnà padà ní rárá pé 30 ní.
Ẹ ṣàkáǹtì.
Ẹ ṣàkáǹtì ẹ o.
Torí wọn ní gbàgbé.
Àìmọye àwọn kan tí àti ìmọ̀ ní ìsìn tó pé pàtàkì bá kúrò lọ́wọ́ yín, àwọn ìjọba àpapọ̀ ó bẹ̀rẹ̀ pẹ̀lú yín. Sókè gómìnà káfẹ́sọ̀ ṣe o. Tó bá ṣẹlẹ̀ tán gbà yẹn, àwọn òfin ròyìn sọ ni o. Tẹ́ bá fẹ́ jáde ròyìn sọ, ẹ tètè mọ tẹ́ ṣe ní ìsìn. Àwọn òye tí gómìnà Ṣèyí Mákindé o, kì í ṣe pà ń bú wọn o, òótọ́ ọ̀rọ̀ bẹ̀ là ń sọ. Mo ṣe sọ pé káwọn yẹn wo ohun tó ṣẹlẹ̀ ní ààfin Ilé Ifẹ̀ lónìí. Arẹ́gbẹ́ tó yẹ pé nígbà tó wà ní gómìnà gbà yẹn, tá bá wọlé báyìí, àwọn ọ̀rọ̀ tó máa ń sọ pẹ̀lú full convoy, Arẹ́gbẹ́
Full convoy.
Ilé ọmọ ọ̀rọ̀ ni.
Wọ́n ń wọlé jẹ́jẹ́, wọ́n wo fídíò yẹn báyìí pé ah, Àṣẹ agbára da báyìí.
Wọn ò fẹ́ pariwo. Wọn ò fẹ́ pariwo sáwọn ará ilé.
Ẹ láṣàgbára ò da, àṣàgbára ò wúlò.
Àṣẹ agbára òwúrọ̀.
Àṣẹ tó bá ti kúrò ńbẹ̀.
Tó wà lọ́wọ́ yẹn lágbára wúlò.
Ó tán, ó parí. Kò jù bẹ́ẹ̀ lọ.
Kí gómìnà Ṣèyí Mákindé káwọn náà rò bẹ́ẹ̀ wípé gbàgàdà báyìí kú lọ wọn ní ìsìn, àjọ máa di non-citizen. Èmi kan tó máa ní ìjù wọn lọ, torí tí máa ń travel lọ sí Amẹ́ríkà, Canada, Europe, mo máa ní ìjù wọn lọ.
Àbí? Nangode, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, nangode tó DJ Babji, ẹ kàn ra tọ́pù díẹ̀ sí lórí.
Aláàjì.
Ẹ dákun, ẹ kọjú mẹ́tò tán ní ẹ ṣe ẹ fi mí lẹ̀.
Wọ́n ní bí Ẹ o.
Ẹ má dákọ̀ mi.
Wọ́n ní bí ọmọdé bá sunmíkúmí, ẹ àwọn àgbà dẹ̀ ṣe kí ni wọ́n á fi èsì.
Èmi kọ́ bá sọ pé bọ́mọdé bá ń gègé nígbò, Àgbà kankan lọ́mọdé igi lè wó pa àgbà gan.
Irọ́, àwọn àgbà.
Ah, àgbàgbọ́ ọba máa irú ìlú
tí ó tó ọba
Yóò máa dúró re, yóò dúró re. Sẹ́rí ìtàn ní tán nílẹ̀.
Ètò onítàn lé onítàn ilẹ̀ kọ́ ẹ̀yìn Ìjẹ̀bú kílẹ̀ dá máa ń pòwe báyìí.
Ìtàn ní tán lẹ̀ náà ni ẹ jẹ́ parí nǹkan tí mo fẹ́ sọ.
Ètò onítàn lé onítàn.
Ìtàn ní tán nílẹ̀.
Àwọn Ìjẹ̀bú òmùwé pa o.
Ẹ òkè.
Ẹ sáfì Ìjẹ̀bú Ẹ̀yin Kaduna.
Ẹ pẹ̀lẹ́ o, ẹ̀yin tẹ́ wá láti fẹ́. Ẹ ìtàn ní tán lẹ̀ nítorí ìkíni, torí pé tí wọ́n bá ń ṣe, ó máa máa dìtàn gbogbo ìgbà. Táwọn bá believe wípé n táwọn fẹ́ ṣe, àwọn right, àwọn ní àwọn wà nípò táwọn lè fi ṣe n táwọn ń ṣe nísìn, kó máa ṣe ń ṣòó. Ìdí tẹ̀mí fi ń fún wọn láì di eléyìí tẹ́lẹ̀, gbogbo nǹkan tí ayé bọ̀bọ̀ sọ, òótọ́ ọ̀rọ̀ ni. Àmọ́ gẹ́gẹ́ bí ayé bọ̀bọ̀ náà ṣe gbé ọ̀rọ̀ yẹn tọ́dẹ̀ sọ́nsìn wípé àwọn special adviser wọn, wọ́n ṣà ń gba salary, wọ́n dẹ̀ ń wò wípé fine, bó ṣe máa jẹ́, bó ṣe máa jẹ́ lélẹ̀. Àwọn yẹn ló yẹ kó dìde, kó jẹ́ kó mọ̀ wípé bàbá, bó ṣe yẹ kẹ́ ẹ ṣeré, bó ṣe yẹ kẹ́ ẹ ṣeré. Àmọ́ tí wọ́n bá táwọn fúnra wọn, tí wọ́n bá jókòó láwọn kan, káwọn náà rò, wọ́n ti ṣe ọdún 3 ó kọjá o.
7.
Ẹ 7, sorry, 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 second time lèmi tẹ̀ calculate.
Ah, 7 ni.
Pé wọ́n ti ṣe ọdún 7 kọjá, ó kú pẹ̀sẹ̀. Gbogbo tá à ń sọ yìí, December ló la rí mọ́.
Kálukú kangara wọn.
Kálukú máa prepare àti kó ẹrù kúrò nínú wọn, á tẹ̀ ti máa kó díẹ̀díẹ̀, torí ẹlòmíì máa ń ra ẹrù tó pọ̀ sí government house.
Àfi ká máa palẹ̀ mọ́ díẹ̀ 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 díẹ̀.
Kọ́ máa wọ́n á tẹ̀ ti máa pa á mọ́ báyìí báyìí pé kọ́ tí wọ́n bá tiẹ̀ rántí gbogbo nǹkan láyé yìí. Bínú ṣe máa ń bí mi sí news tó lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mo sì rántí nǹkan ẹyọ kan, El-Rufai. Mo rántí issue yìí tí ò pẹ́, tí ò tí pẹ́ ni. Kọ́ rántí wípé nígbà tí àjọjẹjọ ń dùn, tí gbogbo ẹ̀ ń dùn lọ, wọn ò rántí wípé El-Rufai ó ní àwọn nǹkan kan tó ṣe tó lòdì sófin. Wọn ò rántí ẹ̀.
Ìjọba sì máa ń ṣe kinní kan, wọ́n á máa fa ẹni tí wọ́n bá ń bájà, wọ́n á tó máa fà lé ìjọba mi tó ń bọ̀ lọ́wọ́.
Mi tó bọ̀ lọ́wọ́.
Ṣé ẹ rò pé tí ò bá jẹ́ pé Tinubu bá jẹ́ Yorùbá, Sunday Igboho máa wà ń bẹ̀?
Dáadáa.
Kápá Haúsá ni.
Alájì.
Kápá Haúsá ló tún bọ́ bẹ̀.
The Struggle continues ni.
Wọ́n á tún transfer ni.
A tún aburú ju tẹ tó kú bẹ́ẹ̀ lọ.
Aburú.
Torí ẹ tún wá mọ ibi tó tẹ̀ tún máa burú dé, òun ni pé èmi kọ́ ló ṣẹ̀, ẹni tó ṣẹ̀ lọ bẹ̀, ẹni tó dẹ̀ ṣẹ̀ ṣó wà láyé mọ́.
Ìyẹn ló burú jù.
Aláàjì, sẹ́ni tó ṣẹ̀ wà láyé
Kó tiẹ̀ wà láyé gan, ẹni tó ṣàṣọ pé òun ti gbéjọba lẹ̀.
A ní power ti kúrò lọ́wọ́ òun.
Wọ́n ti kúrò lọ́wọ́.
President ní kó lọ
Wọ́n á máa wá gbá ẹni yẹn bí ìgbà téèyàn ń gbá bọ́ọ̀lù.
Gba ẹni yẹn. Tọ́ba òun mo yẹ sọ pé tí ẹnjìnìá Ṣèyí Mákindé bá believe pé àwọn tó tán, ká ní pé mi gan ni wọ́n ní, for example, àwọn owó tó ń wọlé láti federal government lè decide to me, ìgbà yẹn la máa sọ̀rọ̀ sílẹ̀ máa ná jẹ̀bù. To me, mo lè decide pé mi ò fẹ́ mọ́, kọ́ tiẹ̀ má fún mi lówó kankan mọ́.
Ẹ fàdúró adúró owó tí wọ́n owó ńlá mọ̀.
Ẹ mi ìfẹ́ tó federal mi ìfẹ́.
No.
Ah, wọ́n believe nínú ara wọn náà.
Ó yẹ Ó yẹ kán sọ bẹ́ẹ̀, ó yẹ kán sọ bẹ́ẹ̀.
Aláàjì.
Ṣe pé nígbà táwọn NDC Arẹ́gbẹ́ tán lọ sí palace Ọ̀ọ̀ni, tánà lọ kí?
Ọlọ́kọ́ ni.
Tánà lọ kí? Wọ́n lọ kí ọba àbí?
Ọlọ́kọ́ ni.
Báwọn NDC ní tàbá làwọn ń lọ Jẹ̀bú, tánà fẹ́ lọ kí palace?
Wọ́n lọ kí Wàsíù ni.
Ọba tí ń kọ́ mi, ọba ní
Wọ́n lọ bá.
Alọ́ba adáni tẹ́rìmù.
Ọ̀dà ta ló sọ pé àní bàbá?
Ayi, àní bàbá.
Kí wọ́n lọ bá yín.
Wọ́n lọ kí wọ́n.
Ọ̀nà sáà ti contest rí.
Irọ́, n tó ṣẹlẹ̀ ni pé
ọba nítorí ọba ní ọba ní
Ọba nítorí kì í ṣe gubernatorial.
Irọ́, irọ́. Irọ́.
Ọba ní
Irọ́, wọ́n lọ rí Wàsíù pé bóyá ó máa kọrin fún un.
Ọba nítorí candidate.
Alájì. Alhaji, tí ẹnjìnìá Ṣèyí Mákindé bá believe wípé n táwọn ń ṣe ó pè àwọn, kọ́ continue.
Gbogbo tẹ fẹ́ dá sílẹ̀ yìí, ṣàgbára yín lè gbé o.
Kágbára wọn lè gbé.
Pàṣẹ Zero agbára yín lè gbé o.
Ẹ ní ìyìn, Alhaji.
Ẹlòmíì ò sì fa ọ̀ràn sí rẹ̀ lọ́rùn.
Alhaji, ibẹ̀ yẹn lẹ máa jókòó sí.
Lọ́rùn.
Ìyìn tí mo ti ń gbowó, tá a ti ń gba owó kínní, Ọlọ́run ò ní ní tí change position yẹn. Ibi ìbàyẹn náà láti máa mú story yẹn jáde wá.
Ayé gbẹ̀ngbẹ̀. Ayé gbẹ̀ngbẹ̀ ní tó àwọn òfin ríròyìn sọ ní.
Ẹ̀hún náà ni.
Wà ní.
Torí a máa debate tí Facebook àbí whatever tó bá wọn rántí, wọn á gbé ọjọ́ ìwà pé ní ọjọ́ báyìí a dẹ̀ advice wọn o, wọn ò gbọ́ ni o. Mo dẹ̀ jẹ́rìí àwọn èèyàn, wọn á lọ mú jáde. Mo mọ̀ pé àwọn alápàtà bóyá orí wọn á ti wá pé dáadáa gbà yẹn pé àwọn QH o, wọ́n dẹ̀ ti sọ báyìí o. Tó bá jẹ́ wípé àwọn alápàtà torí wọn pé o, àtàwọn tailor.
Ẹranko ni.
Àgbàdo àkòrí wọn pé o. Ah.
Torí gbogbo ń tẹ̀ ń ṣe yìí, ẹ rántí wípé ìgbà ò lọ bí òrèrè. Ẹ máa kú òun government house, kò síbẹ̀ ṣe ní agbára rẹ̀ tó, ẹ máa kúrò ń bẹ̀ lọ́jọ́ kan. Ok, ẹ̀yin náà fúnra yín ẹlẹ́fẹ́ lọ fún presidential, àbí? Ẹ fẹ́ lọ fún presidential, ṣẹ́dẹ̀ believe pé ẹ máa wọlé pẹ̀lú wà tẹ̀ ń wù yìí?
Torí mi ò tiẹ̀ wá mọ nǹkan náà tó fa.
Alhaji, ẹ á sọ̀rọ̀ á sọ̀rọ̀.
Irú
Àbí tó gbọ́n jọmọ Ìbàdàn ni.
Ṣé ọmọ Ọ̀ṣun ni kò lọ sí gómìnà Ìbàdàn ni?
Bóyá ọmọ Ìjẹ̀bú, ọmọ Ìjẹ̀bú.
Àbí àwọn tí àbọ̀ tí ẹ tiẹ̀ ń wá ọba tí wọ́n àti ìmọ̀ tó tiẹ̀ bọ̀ sórí ọba gan sì ń fàjà sáà ni wọ́n àyẹn tí ó lọ.
Èrò Alájẹ yín gan láìkí àsọtán
Ẹ wò, ẹ bá mi sọ fáwọn èèyàn yín kákúkú fún ọba orin ní kinní kan tí wọ́n kú fi kákúkú gbé fọba orin.
Kágé fún pé
Ọba nítorí candidate. Ẹ bá dénú pàdé kẹ bá wọn sọ.
Ẹ tàbá gbénú pàdé a máa sọ. Màá ní Àìdíà Alájì.
Ó lè pé. Pé ká gbé fún ọba nítorí candidate.
Mo dẹ̀ lè ní kájọ lọ náà.
Ah, ẹ bẹ́ẹ̀ pé gbogbo wa ò lè fi lélẹ̀.
Lè fi lélẹ̀.
Ẹ má wọrí, ayé bọ̀bọ̀, ọkàn mi balẹ̀.
Àwọn
ọkàn mi balẹ̀.
Èmi àtàlájú wa bẹ̀ yẹn lọ.
Wọ́n lè ní pẹ̀lú tiyín ni wọ́n làbúrò máa bá yẹn wọ́n ní ma nífẹ̀ẹ́ ló lè ṣe Nígbà ẹ bá fẹ́ ṣe nǹkan rẹ ni Tẹ́ ẹ bá fẹ́ ṣe nǹkan rẹ ni.
Ẹ ẹ lè bá mi dé lu mi ni. Ṣé ẹ lè bá mi dé lu mi? Ẹ ṣé nǹkan burúkú lélẹ̀?
Nǹkan burúkú ni wọ́n àti ìmẹ̀ tí òjò bá.
Ẹ̀yin lẹ máa sọ bóyá máa jẹ́.
Wọ́n ti ọ̀gọ́ sí nǹkan burúkú lélẹ̀ lẹ́sọ̀. Nǹkan burúkú lélẹ̀ yìí, burúkú ni.
Nbẹ́ yìí ni fẹ́ ẹ̀yin ní ọ̀pẹ̀lẹ̀.
Ayé irú ayé akànnì ìmọ̀ràn ni.
Ìmọ̀ràn náà mú wá.
Pé gbogbo tán dá sílẹ̀ yìí, ságbára wọn lè gbé o.
Mo fẹ́ yí ẹ̀yin Èmi kàn believe pé bóyá tí Ifá àti wa tó bá slow down, bóyá ká mú
Ẹ má believe. Ẹ má believe. Ọ̀rọ̀ ẹnu lákàn fi ránṣẹ́ sí yín.
ká mú Ifá kọ́dìrì dání.
Ebe ìpàwé mọ́ fàṣàlà tún ránṣẹ́ sànà bíi wọn è tẹ̀lé ọba tí wọ́n fàṣàlà tún ránṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Sọ ẹ̀yin fi ọ̀rọ̀ ẹnu ránṣẹ́. Alájì dáàsọ́dún lórí nǹkan tí Ayébọ̀bọ̀ sọ lórí àwọn ọlọ́pàá lẹ́ẹ̀kan, kí nǹkan tún sáré yàbàrà síbẹ̀ yẹn, inú mi dùn fúnrú ìròyìn báyìí. Ẹ kò jẹ mí lójú, ó ti ṣẹlẹ̀ lójú mi rí ni. Nǹkan kan ni mo kàn máa tún rọ àwọn ọlọ́pàá, ọ̀gá àwọn ọlọ́pàá, pé kọ́ máa try láti educate wọn dáadáa.
Torí ìwà ìtinilójú táwọn ọmọ wọn ń wù, ó ti pọ̀ jù.
Pàápàá irú táyé bọ̀bọ̀ sọ yẹn.
Bọ́ọ̀lù yẹn fẹ́ educate wọn, Ọlọ́run mọ̀ bá wa mú wọn ni.
Ṣẹ́rí.
Àti sọ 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 láti jọ ìwà wọn ní.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ ni, ìwà wọn náà ló máa tì wọ́n, because ó ń yà mí lẹ́nu pé odidi ọlọ́pàá kò ní Alájì.
Kódà kí yẹn wọ short nika. Ó yẹ kán nílò sense bí n tẹ́ sọ ọlọ́pàá Ghana ní kinní yẹn. Ìdúró tó o bá ti ṣerun jákujàku bí ọmọ yahoo.
Bẹ́ẹ̀ ni.
Kọ́ ọ wọ ọdún tí mo wọ̀ yìí, kó o fi short nika lé.
Wọn á pọ̀yàn léwe.
Ọba ti bọ́ọ̀lẹ̀ nu mọ́tò, wọn ò máa fọpọlọ sọ fúnra wọn nú ọpọlọ wọn pé ẹ má ṣe gànràn.
Ẹ má ṣe gànràngànràn.
Àwa kọ́.
Because ó yẹ kó máa educate wọn wípé ok, ṣé wọn ká tẹ̀ wá wò ká ti bíbá ìwò alájì, kí ọlọ́pàá má tún dá odidi ọ̀gá kan mọ̀.
Ebi náà láyé bàbá sọ pé ìjọ ìwé jẹ́ kí ò lọ́pọlọ.
Imagine. Àbújá náà tún wà o.
Ẹ̀rí nǹkan ní federal capital.
Tẹ́ mọ̀ wípé Àbújá, alájì, àwọn ọlọ́pàá tó ń ṣiṣẹ́ ní Ìkẹjà, wọ́n máa ń fi ọpọlọ sí pé ẹ wá tẹ ìṣẹ́rí tẹ́rìtì tá a wà yìí, anybody can drive in ni o.
Ẹ jẹ́ àmọ́ tá à ń ṣe o.
Ẹ jẹ́ mọ̀ tá à ń ṣe o. Ṣẹ́rí side airport Ìkẹjà, wọ́n máa ń fi ọpọlọ sí. Ẹ tún wá wà ní Àbújá tó jẹ́ wípé ẹ mọ̀ pé mínísítà kan lè wọ T-shirt.
Omi ìpè tí Wike kan bá kọjá, wọn gbowó lọ́wọ́ ẹ̀.
Ẹ tí wàá gbọ́ ti dá Wike mọ̀.
Tí ìbàyẹ̀ pọ̀ ti dá Wike mọ̀ so.
Ẹlòmíì dáwà jẹ́ pé ẹ̀ ní dá mọ̀, ó lè jẹ́ pé mọ́rúwá ni yóò wọ̀.
No máa wọ̀.
Tí o ti wà ní drive. Tí o jẹ́ pé mọ́rúwá ni yóò wọ̀.
Alájì, yìí tí mo fi ní ó ti ṣẹlẹ̀ lójú mi rí, kéèyàn kí ọlọ́pàá
Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Kí ọlọ́pàá kó decide, kí ọlọ́pàá dẹ̀ gba bribe lọ́wọ́ rìbá lọ́wọ́ DPO station mi, torí pé kò mọ̀ pé kiri station wọn ló ń lọ o. Ó wá kọjá níbi tó ti ṣe barrier sí, kò wọṣọ, kò tún wá gbé mọ́tò tó jẹ́ wípé wọ́n máa fi tó máa fi mọ̀ wípé ọlọ́pàá lòun. Ó kọ̀ rọra gbé lára àwọn mọ́tò ẹ̀kọ́ jáde tó ń lọ sí station yẹn, ó fẹ́ lọ bá DPO wọn. Ṣé mọ̀ pé ọlọ́pàá yìí insist gbọ́ máa ń pé kó wá nǹkan fóun, kó ṣe kinní kan, kó ṣe gbá, kó ṣàwo.
Kò dá mọ̀ ni.
Kó dá mọ̀. Ẹ wá mọ̀ bí- Ìyẹn tún sọ fún pé
Má gba nǹkan tí ó pa ọ́. Ó ní rárá. Ọ̀rọ̀ yóò yíwọ́ o, yóò máa lẹ́yìn, yóò máa lẹ́yìn.
You still want me to Ó sì fẹ́ kí n tún fún ẹ ní nǹkan ní ẹ. Ìyẹn dẹ̀ ra pèsè 5 10,000 sínú kínní, ó wá mú Recording ti ẹ̀kọ́, ó mú ID card.
Pẹ̀lú orí kọ́ni tó dáa. Ó fi lérí owó.
Ó fi lè sáàrin owó, ó dẹ̀ papọ̀.
Bó ṣe kà tán.
Ó dẹ̀ ti kínní.
Ṣẹ̀rẹ́ èyí tán ti ṣẹlẹ̀ lánàá yìí.
Ẹ a máa ṣe.
Alhaji, ó yẹ kán fura pé ẹ ń tà sọ wípé àgbà owó báyìí lọ́wọ́ ẹ̀.
Ó dẹ̀ mú yín lọ bẹ̀, kó sọ̀rọ̀.
Kò sọ̀rọ̀. Ẹ fà lọ sí the POS.
Kò sọ̀rọ̀.
Ó fún ní ATM card ẹ, ẹ̀yìn sátẹ̀, ó withdraw owó, kò sọ̀rọ̀. Ṣé ìwé kẹ́ fura pé ẹwẹ́ ẹni tí ó sọ̀rọ̀ yìí?
Kí la mọ̀ tó ń bẹ́nu ẹ̀?
Ẹ̀ dẹ̀ tó pínwó lójú ẹ̀ tó dẹ̀ tó fi ń record POS machine tó ń withdraw owó ẹ, tó fi record yín lọ́sàn-án. Ah, Alhaji.
Alhaji.
Ọlọ́pàá Nàìjíríà, mo sọ wípé tí òkú tó kù bá drive mọ́tò, wọ́n á gbowó lọ́wọ́
Mo rí tẹ́ ní kò lọ́pàá.
Àná ọlọ́pàá tó gba ten thousand
ẹ̀.
Tí yẹn tó ní òkú mọ̀ lòun.
pẹ̀lú ID card.
Wọ́n á gbowó lọ́wọ́ ẹ̀.
Wọ́n á ní àlàyé ìwọ ló kú o.
Pẹ̀lú ID card. Wọ́n ní ọlọ́pàá yẹn iná ní láì ló ń ṣe o.
Àyìn náà ìrọ̀jú náà nìyẹn.
Inú náà ló máa ṣe tó ló ti kú.
Ah, ọ̀gá o, a máa wá ní ọ̀gá ẹjọ́ ẹ dáríjì mi.
Ẹ kẹ́ ẹjọ́ ẹ dáríjì mi.
Wọ́n máa ní
Ẹ tó ọmọ ibi tó tún wá máa ń fọ́nì sí, ẹ mọ ibi tó máa ń fọ́nì sí fún mi.
Wọ́n ní situation Nàìjíríà.
Ẹ ibi tí mò ń lọ gangan nìyẹn. Ẹ máa tún wá sọ pé situation Nàìjíríà ló jẹ́ kẹ́ máa ṣe bẹ́ẹ̀ yẹn.
Ẹ̀gbọ́n kan.
Ìgbà yẹn lẹ máa wá mú ọ̀rọ̀ já, ẹ máa gbọ́ o, ìgbà yẹn lọ́ máa mú ọ̀rọ̀ jáde wípé ẹ wọn ò sanwó wa déédéé, ẹ alọ́mọ tá a fẹ́ bọ́ ńlé. Meanwhile, àwọn youth and all those people, wọ́n ń fight fún yín, wọ́n ṣe ẹ̀yìn yìí náà lọ ń lò against wọn pé kẹ́ lọ́ máa arrest wọn. Does that make sense, Alhaji? Nílùú tó lọ́ba tó níjòyè, ta believe pé gbogbo wa pátápátá a ní làákàyè, because ẹlòmíì wà gan sẹ́rí àwọn ọlọ́pàá míì, wọn kò yẹ kó sí di iṣẹ́ ọlọ́pàá, torí ẹlòmíì ò tó lé ẹ̀.
Àìmọye ọlọ́pàá tí wọ́n á níyàwó ẹ̀ ti kó lọ.
Torí mo believe pé torí ẹ̀ bá
Ó sì dá síjà ọkọ àtìyàwó ní police station.
Torí mo believe pé ẹni tó bá ní làákàyè ló yẹ kó máa gbárù àwọn position ṣe ọlọ́pàá and all those things. But àwọn ẹ̀yẹn mẹ́yàn kan dání sìgá ní ó fẹ́ lọ ṣiṣẹ́ ọlọ́pàá, kẹ́bìnrin pé kí ni aim and objective ẹ̀ ní di iṣẹ́ ọlọ́pàá? Gbogbo mind wọn ni pé káwọn náà ṣáà ti gbé bárí àtibí kan, káwọn máa gba 110, Wọ́n gba 50 50 mọ́ sí.
Ah, no, no.
200 ni.
200 yẹn gan-an.
Wọ́n ti jú ni.
Ẹ fẹ́ bẹ̀ sí ni o. Ntọ́ dáa jù ní kó jẹ́ láti five sí one, so yóò lè ṣe é kà dáadáa.
Dáadáa.
Ẹ̀ pé 500 méjì di 1,000 nìyẹn.
Àwọn odidi nu, ó ti tó didi. Alájì, gẹ́gẹ́ bí àdúrà tí ayé bọ̀bọ̀ ṣe, Ọlọ́run á máa bá wa tú wọn láṣìírí láìpẹ́ láì jìnnà. Gbogbo àwọn kàńdánù rẹ̀ sí Lágbára Ọlọ́run.
Wọ́n mọ̀ bọ́ sọ́wọ́ ni.
Àní tí Tinubu bá wà yìí, tó bá tó kọ̀ fi pé kóhun wa mọ́tò jáde fúnra ra wọn.
Wọ́n máa dá Tinubu.
Tí ò bá yẹ kó ti dà mọ́.
Wọ́n Alájì, wọ́n dá, most of them ò ní dá mọ́.
Alájì.
Àwọn ò tiẹ̀ dà mọ́.
Alájì.
Ah.
Alájì, àwọn ọlọ́pàá Nàìjíríà sẹ́ ọpọlọ wọn kú tàdù kan mi lọ kí Tinubu drive, ẹlòmíì ò ti gbowó tó
Tó mọ̀ pé Tinubu ni. Tẹ̀bí gbà tí Rájí Fáṣọlá tí ńgbà tí wọ́n sì jẹ gómìnà lẹ́kọ̀ọ́ tí wọ́n máa ń drive kiri lóru.
Wọ́n máa ń wà tó owó wọn kí wọ́n tiẹ̀ kí wọ́n
Ọpẹ́lọpẹ́ pé security kan ló tẹ̀lé Tinubu ẹ̀ kíní.
Àgàgà kí yẹn tiẹ̀ dé Kí yẹn dé glass kó wá lo nose mask.
Alhaji.
Tẹ̀bí nǹkan tí Fáṣọlá máa ń ṣe gbà yẹn nìyẹn nígbà tó first term wọn.
Ṣe rí nǹkan?
Kánà máa wo personality èèyàn, wọ́n tètè mọ̀ pé nìyí píṣọ́ ti jáde nu pépà ńjọ́ kan, yóò ti jáde nu TV sẹ́ẹ̀, ṣùgbọ́n owó táwọn fẹ́ gbà.
Owó tó fẹ́ gbà yẹn ti bò wọ́n lójú.
Ó ti mọ̀ lójú pé ẹni táwọn béèrè owó lọ́wọ́ ẹ̀, táwọn mú lọ di POS, tí ò sọ̀rọ̀, tí ò bá wọn làgídí, àwọn tí ló ń jẹ jẹ lónìí.
Aláàjì.
Mógùn lélẹ́yìí o.
Lámì pé last supper làwọn ń jẹ lọ́wọ́ yẹn.
Ẹ wò ó.
Ẹ̀yin ará lé.
Lágbára Ọlọ́run, Ọlọ́run á bá wa pẹ̀tù sí ọ̀rọ̀ Ọ̀ṣun náà o.
Ẹ̀yin ará lé, afẹ́ kẹ́ ẹ ṣe kinní kan o. Ẹ wo aago tó lù ń sìn, tó bá ti ku ìṣẹ́jú 5 kírú aago ìlú ní aago tó ń bọ̀, ẹ darapọ̀ mọ́ wa lórí rédíò. Ọ̀rọ̀ tẹ́ bá fẹ́ sọ ó sìn, ẹ sọ papọ̀ ní abala ẹlẹ́ẹ̀kejì tó rà alálejò. Àsìkò tí a bá bàlejò sọ̀rọ̀ àti nǹkan tàlejò bá sọ, òun la wá fẹ́ kẹ́ ẹ dá sí.
Ẹ wàá dárọ̀ kalẹ̀. Ẹ ṣeun.
So ẹ jẹ́ kí a fi call ká filẹ̀ for now, ṣùgbọ́n bá a ṣe jọ péjú ṣe ètò eléyìí, ẹ jẹ́ á péjú ṣe abala kejì náà.
À ń bọ̀ láìpẹ́ láì jìnnà.
Láìpẹ́, wákàtí kan la fi ń padà bọ̀ kẹ́ ẹ mọ́ gbádùn orin, ṣùgbọ́n ẹ má jẹ́ kí wákàtí kan yẹn ó lù tán tẹ́ fi darapọ̀ mọ́ wa sílẹ̀. Á lè bẹ̀rẹ̀ ń ṣe ju yín. Ọ̀rọ̀ tá a wá sọ́ọ̀sìn àti tá a bá gbé wá, ẹ lè dáhùn rẹ̀ papọ̀. Tó DJ Babji, ẹ dágbére kẹjá lọlé.
Lágbára Elédùmarè, àwa la máa máa wá, ẹ̀yin náà la máa máa bá. Ẹ ṣe àdúpẹ́ gbogbo ènìyàn. Balógun Abájídé lórúkọ tèmi tí wọ́n mọ̀ sí DJ Babji for now.
Àyè gbẹ̀ngbẹ̀.
À ń lọ, à ń bọ̀ o. Ẹ máa gbádùn àwọn onílọ́lọ́kọ̀ òjò kan.
Ìyá pariwo mọ́yàn bí gbègbè iṣẹ́ wa di
À ń lọ, à ń bọ̀, ṣùgbọ́n gbogbo ẹ̀yin tí Alhaji ti kí tẹ̀ ń tẹ̀lé wa, tẹ̀ wà ní Canada, ní Amẹ́ríkà, mo máa kàn sí yín very soon tí ìrìn àjò mi bá ti gbà bẹ̀rẹ̀.
Ẹ jẹ́ àlọ́lé àyè gbẹ̀ngbẹ̀ ọ̀dà àwòrán.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.